Ọlọ́run ṣe palẹ̀ mọ́.
Ọlọ́run ó máa palẹ̀ wọn mọ́. Àìsàn tán mọ́wọ́ tán mẹsẹ̀ lọ́lọ́run máa fi gbé wọn dè. Lórúkọ Jésù.
Àmọ́ mi wá, kí ló dé? Àwọn olófin ṣòfin wọn ni, kò ń ṣe torí pé justice for Mohbad, but
Wọ́n ò ṣe ṣòfin yẹn before now.
Torí Very Dark Man wà ń bẹ̀.
Kò kí ń ṣe torí pé bí akíní mọ́mì.
Ẹni tépè tọ́ sí ni wọ́n. Òfin òṣì náà ń ṣe, òfin tó ṣe nídìí ẹni èpè ni wọ́n.
Bàlá tí òfin tó ṣe iṣẹ́ ń gbọ́ mi, tí ó bá ti mọ́ àwọn ará diaspora, tí ó bá ti mú pé bí a tó bá ti búyàn, ọ ní àṣẹ láti wọ ẹ wálé. Bá ti búyàn, ọ pé o búyàn, evidence wà pé ẹni yìí bú ẹni báyìí, ọ lè wọ ẹni yẹn wálé látọ̀hún. Tí òfin tó ṣe òfin náà dáadáa lọ́sẹ̀ tó tọ́, but wọ́n láti mú ẹ̀yìn tẹwà lọ́hùn yẹn náà. Gbogbo àwọn tó wà lamẹ́ríkà, London, tẹ́ pé gbogbo ẹ̀yin fracas gan kó mú gbogbo yín. Òfin tẹ́mi fẹ́ kọ́ ṣe nìyẹn.
Kò lè pè rẹ̀.
Nígbà tí yín ṣe òfin tó ṣe tí ò máa ti ẹ́.
Criminal yẹn ti bọ̀ la ẹ̀jẹ̀, ó ti bọ̀ tó mi ò lè hùwà bí àǹtí mi because àǹtí mi ti bọjọ́ ọ̀la ẹ̀jẹ̀, ó ti bọ̀ tún la jẹ́, ó ti ba iwájú àtẹ̀yìn ẹ̀ ti bàjẹ́ already. So ó túbọ̀ ń bàjẹ́ sí i lọ ni. Ẹni tí ó lè dé Nàìjíríà lẹ́wọ́n fẹ́ máa fi wé èèyàn gidi. Ṣé wo lè dé Nàìjíríà ni? Ẹ́ ayé àǹtí mi ti bàjẹ́ tipẹ́tipẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́ látijọ́ o, láti over 12 years ago láyé àǹtí mi ti bàjẹ́. Aláyé bàjẹ́ láyé àǹtí mi. Owó ni kókó, ẹ sọ̀rọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ justice for Mohbad yìí?
Ah, justice for Mohbad, mi wà ti gbọ́ nípa ẹ̀ tipẹ́. Mi ò sábà wá sórí íńtánẹ́ẹ̀tì lẹ́jọ́ mẹ́ta yìí jàre.
Wípé àwọn ọlọ́pàá ò bá wa dá sí i, àwa là ń ṣe kíní fúnra wa, òun ló ń dùn èmi jù. Àwọn ọlọ́pàá ò ní interest lórí case yìí. Àwọn ọlọ́pàá ò ní interest because tó bá pẹ́ àwọn ọlọ́pàá ní interest ni o, going to 2 years tá a ti wà lẹ́nu ẹ̀, ọlọ́pàá ò tí ì bá wa dá sí i up to date.
Year two of the Bill O'Brien.
Tó yẹ mí pa àwọn ọlọ́pàá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọn kàn fẹ́ dá sí i ni. Ó ti eyín, àwọn ọlọ́pàá ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n rí gbogbo every goddamn thing, wọn kàn fẹ́ dá sí i ni. Ẹ understand? Torí ẹ̀ ó jẹ́ kó sú mi. Gbogbo àwọn tó ń pariwo, ẹ má wo gbogbo àwọn tó ń pariwo. Àwọn míì kàn wá fi ẹni tó bá fẹ́ máa gbági ewédú nìkan ló yà kù, ó continue máa gbági ewédú. Tẹ̀ lórí justice for Mohbad, I don't think there's anything more.
To East Lansing to take on Michigan State next Saturday.
Fún mi.
Ìyábọ̀ tí VDM ló ń dóde gan-an yìí rò bí Ìyábọ̀ jì wá.
Tó bá yà bọ̀ bá dé, kò sí nǹkan tó máa ṣe, kò sí nǹkan tó máa ṣe. Owó ní gbogbo, kò sí nǹkan tó máa ṣe. Ìyábọ̀ bá dé, kó gbé private jet.
Very interesting.
Kò sí nǹkan tó fẹ́ ṣe. Fún mi.
Kó Ìyábọ̀ tán ni pé kó máa bọ̀ ńlé, kò kí ń ṣe torí justice for Mohbad, torí Naira Marley lọ fi fẹ́ kó máa bọ̀ ńlé pé kò dùn. Ṣé ọbẹ̀ pé justice for Mohbad lọ kí Ìyábọ̀ máa bọ̀ ńlé ni? No.
Ẹ àwọn yàtọ̀ sí pé bóyá ọlọ́pàá gan, àwọn family ti bà justice for Mohbad jẹ́ fúnra wọn tẹ́lẹ̀ náà.
Torí case tó wà láàárín Naira Marley àti Ìyábọ̀ lọ́gbọ́n kó máa bọ̀ ńlé, kì í ṣe torí justice for Mohbad.
Bí case kan bá ṣẹlẹ̀ gan Nàìjíríà, níbi tí Nàìjíríà corrupt dé, bí case kan bá ṣẹlẹ̀ gan tí ọlọ́pàá wa kò sí anybody tó máa ní kọ́lọ́pàá iṣẹ́ effort mọ, àwọn family ló máa mú ọlọ́pàá ṣiṣẹ́. So àwọn family náà gan dẹ̀ ní wọ́n ti bà justice jẹ́ fúnra wọn láti ilẹ̀ náà. So kí wàá ní ẹ wò ó, ìṣẹ̀dá Mohbad náà rí páà náà gbìyànjú tiwa.
Fún mi o.
And building chemistry in practice. I think we've got kind of built it here lately, and I think just kind of carry that into the season.
Fún mi. Fún mi o.
Season opener again tonight on
Fún mi. Ọlá Glory better.
Ọmọ, ẹ káàárọ̀, mo kí ògbólé o.
Báwo ni jàre?
Gbogbo ẹ̀yin panelist o, kí everybody.
Ẹ máa fún mi gbogbo gift ẹ, ó yẹ máa fún mi ní heart me, ẹ máa fún mi ní heart me, ẹ heart me, please.
Ọlá Glory, ẹ káàsán sà. Ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́ ti mọ́ mi o.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan.
Ìgbà ojú àjìnà
Ẹ ṣé gan ni sà. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé, mo mọ̀ lóore sà.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Sà ìṣúra.
Yeah, ah, bàbá, mo gbọ́ ohun tẹ ìbéèrè tẹ ń béèrè ni pé kí.
Olórí ẹbí, àti mú date náà, àti mú date sà o.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni, October ending sà.
Bẹ́ẹ̀, ọjọ́ àkòrè.
Yẹ, mo ń gbé ọlá glory.
Bàbá, mo gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń béèrè pé kí ni wọ́n ti fẹ́ ṣe sọ̀rọ̀ justice, pé what are the next thing, what are the steps tó kù tó fẹ́ gbé. Ẹ get me sin as at this junction, I'm speaking for myself o, you get me sin. Èmi ò rò bóyá a tún ní láti máa tún máa stress ara wa because ó ní ẹ̀ náà, wọ́n ní ọwọ́ ọlọ́pàá kan ṣe ó ṣe show níjẹta àbáná kọ́ ni táwọn èèyàn tó lọ ń béèrè question lórí ẹ̀, tó dẹ̀ sọ fún wọn pé they should not ask about justice for Mohbad, nǹkan ló ń ṣe case yẹn. So ó wà very very ó wà very, ó jẹ́ nǹkan tó yẹ kó máa touch brain èèyàn pé, ah, a whole police officer ló ń sọ orúkọ báyìí. Ẹ get me? Kí wọ́n náà tá a jẹ́ bloody civilian, kí wọ́n ní ká ṣe ń gbà yẹn? Kí la fẹ́ ṣe? À ní nǹkan tá a fẹ́ ṣe náà. And again náà, àwọn tó yẹ pé ó jẹ́ àwọn lọ, àwọn ọmọ kú fúnra wọn gan-an ẹ láti ilẹ̀ wọ́n ti compromise lórí matter already, wọ́n ti bà justice jẹ́ fún wa. Ẹ ọwọ́ wọn ni justice yìí wà. Ká ló fẹ́ help wa ní wọ́n fẹ́ help ọmọ wọn ni. Ẹ get me sí yẹn? Àwọn gangan ló ní justice ní ọwọ́, àmọ́ àwọn tó ní justice ní ọwọ́, wọn ò release ẹ̀ fún wa. So kí wàá la wá fẹ́ ṣe? Tí a fẹ́ para wa ni? Ẹ á lè para wa. Á ti gbìyànjú. Ẹlẹ́dàá Mohbad gan rí pé everybody wa á ti gbìyànjú in one way ọ̀dà ni, ẹni tó náwó ni, ẹni tó nárin ẹsẹ̀ ni, ẹni tó ná àdúrà ni, everybody. Kò síyàn tí ò gbìyànjú ní gbogbo nǹkan tó ní justice, ní justice for Mohbad, bí kọ́mọdé kó rí justice, kó rí justice. Kìdẹ̀ tí ṣe bí àtúndì Mohbad àtúnṣe ń jà bí pé à ń jà fáwọn future of Nigeria, bá ṣe máa rí justice nílùú yẹn ni ìlú yẹn. The best thing ni pé má yẹn kan pa ẹ́, tó bá ti pa ẹ́, just forget about it. Ẹ o kò sáyé second chance mọ́. Òwò tó bá dípò àwọn èèyàn kan bá ń threaten ní àbọ̀ ń búlẹ̀ fún one or two things, kó better you cry out káwọn èèyàn kan bá yẹn dá sí i. Tó bá lọ dákẹ́, ó dákẹ́ gbé nìyẹn o. Kò sí ọ̀nà tó fẹ́ jà fún èèyàn kan níbì kan mọ́, kò sí ọ̀nà tó fẹ́ jà fún èèyàn kan níbì kan mọ́. So Ọlọ́run nìkan ló máa ṣàánú. Àwọn náà dẹ̀ ń rí wa, wọ́n ń gbọ́ àtòkè àti ìsàlẹ̀, gbogbo wọn ló ń gbọ́ wa, wọ́n ń rí wa, wọ́n rí gbogbo tó ń ṣẹlẹ̀. Kò yẹn ń sìn bọ̀ bọ́kọ̀ ṣe ń ṣe wá ní Nàìjíríà ẹ̀ wẹ́. Ìyẹn ni òye mi mọ tí àwọn tá a ṣe fún wọn tó dúpẹ́ fún un pé àwa tí a tó kù díẹ̀ káàtó fún báyìí, ara máa forí kó ogun tó bá ń ṣẹlẹ̀ ẹ́. I don't know ẹ́. So Ọlọ́run nìkan ló máa fún men justice o. And gẹ́gẹ́ bí àwọn tó dẹ̀ wà Nàìjíríà kẹ̀dẹ̀ rí, ẹ wà very careful because ẹ̀yin tẹ́ jẹ́ host tẹ́ wà Nàìjíríà, wọn bá ní kẹ́ sọ lórí ẹ̀ mọ́, ẹ sọ díẹ̀, kẹ́ ṣe kí ni ẹ mẹ́nu dákẹ́ ni.
Ọ̀rọ̀ ibi tó fi parọ́ ibi tí mo play lánàá, Very Dark Man tí mo play lánàá, wàá rí nínú Very Very Dark Man yẹn, nínú group tán ti ń ṣe, nínú group chat yẹn, ó rántí group chat àwọn Ìyábọ̀ Òjó, wọ́n sọ ń bẹ̀ pé ẹni ibẹ̀ ni wọ́n ti plan pé ẹni tó bá ṣe wèrè kan lọ gbé, kan jẹ́ kọ́lọ́pàá gbé. Wọ́n sọ nínú group yẹn ipe ẹni tó bá ń béèrè real father, ipe kan lọ ṣe DNA test, pé ẹni tó bá ń béèrè real father.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kó gbé wọn, wọ́n ní kó gbé wọn ló jẹ́ kó gbé àwọn arífáǹgbà yẹn sà.
Yes.
Of course, gbogbo ẹ̀ la gbọ́ náà.
Wọ́n fi gbá àwọn arífa.
Gbogbo ẹ̀ la gbọ́ náà, gbogbo ẹ̀ la rí náà, gbogbo ẹ̀ la gbọ́ náà. Even the gan Very Dark Man náà nísìnyí gan, ẹ gbogbo tó ń ṣe nísìnyí gan, ó kàn ń fi diplomacy ṣe ni. Ẹ get me nísìnyí, kò fẹ́ sọ̀rọ̀ jù. So I don't know, justice yẹn, well, Ọlọ́run á fọmọ ẹ̀ justice náà, Ọlọ́run á fọmọ ẹ̀ justice, that's the only thing. Èmi ò kọ́ tí n kò fẹ́ sọ ni pé America kọ àti try channels, everything that lè ṣe. Ẹ get me say one way ni order pé bí akọ́mẹ́kọ́ ọmọ ẹni fi justice, but Ọlọ́run ní kò tí ìyá náà, kò tí ìyá náà ni. Tó bá yá ẹ, ọmọ yẹn á rí justice. Ẹ ó kọ́ yẹ pé nǹkan tó wọ́n sọ̀rọ̀ kan tí Mr. Muiwa sọ ń gbà kan ni pé tí a bá rí justice ní regime tá a wà yìí, pé àwọn regime pé 8 years ní maximum of kíní wọn, pé after that 8 years yẹn a máa rí justice. Ọ̀rọ̀ ni bàbá yẹn sọ, a kò follow ẹ̀, a follow up nígbà yẹn ni. Tọmọdé bá máa rí justice ẹ, kò ń ṣe regime tá a wà yìí, kò ń ṣe àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí ló máa gbà rí justice. Táwọn Bọ́lá Tinubu nǹkan tó bá kú bẹ́ẹ̀, I don't think ọmọ yẹn lè rí justice, kò lè rí, ẹgbàgbé ẹ̀. Wọn ò dẹ̀ lè lò kankan fún election, wọn ò lè lò because àwọn kọ́ là ń dìbò ẹ, ìbò tá à ń dìkọ̀ ló ń gbé wọn wọlé ẹ. Wọ́n ti yán ní rúta, wọ́n ṣe bá àwọn Ìbàdàn ni tẹ́pọ̀ máa ń rólé láti jọba ni, wọ́n ti rán rólé ni tí wọ́n bá ti ṣe ọdún 8.
Ọlá Glory o. Ọlá.
Èmi náà ṣe tèmi.
Ọlá Glory, kọ́ kúrò ń bẹ̀ gan, ẹ̀ lè rí justice because ẹ ti tamper pẹ̀lú evidence, so báwo lẹ fẹ́ rí justice?
Èbó ẹ à Wẹ́, Ọlọ́run aṣá, Ọlọ́run ṣáà ló máa ṣàánú náà
Tamper pẹ̀lú evidence azar.
Ẹ lóhùn pẹ́, wọ́n yẹ tamper pẹ̀lú justice.
Báwo náà ṣe
Ẹ ó dọ̀ mà, wọ́n yẹ tamper pẹ̀lú justice, evidence ńlá mi lè jáde. Evidence, èmi ní hope pé evidence ńlá sì máa jáde.
Okay, let's hope so.
Àpẹẹrẹ sọ tí a bá rí fídíò mi tó ti ń
tó tamper pẹ̀lú evidence? Ta ló tamper pẹ̀lú evidence?
No, ẹ má ṣe mí gbọ́. Presently, ó ti tamper pẹ̀lú evidence. Bóyá evidence tó bá máa gbé jáde, bóyá nìkan lára wọn tó ti jọ ṣe wèrè fún wa ló máa ti evidence ẹ̀ jáde. But presently, I'm not too sure about this evidence stuff that we are talking about.
Ṣẹ́rí, there's nothing like, ẹ máa gbọ́, ṣẹ́rí, any evidence tó bá gbé jáde yẹn, wọ́n máa sọ fún yín pé AI ni. Is it that you leave it or you take it? You get me sí yẹn?
Exactly.
Mohbad yìí yẹn, ó deep gan gidi gan ni. Mo sùn, mo ronú, mo wo lọ sọ́tún, mo lọ sósì, kí ló ń ṣẹlẹ̀? Mo ní pé ọ̀rọ̀ yìí ó ní agbára gan. Ẹ get me sí, ó ní agbára gan mẹ́ nǹkan àkọlé má bá ṣe ní pé àwọn àtàwọn ní diaspora yẹn náà gan, ó níwọ̀n bàtà lè sọ. Okay, I have a friend of mine wey travel lọ sí Nàìjíríà and get me sí yẹn. Ó gbà lóde nígbà tí níjẹ níjọ Friday ló land yẹn, wọ́n láti máa lọ bẹ̀rẹ̀ foolish question lọ́wọ́ ẹ̀ ní airport pé, "Ah, are you fighting for justice for Mohbad?" Yẹn ní yẹn ò pé, "Ah, who is Mohbad? I heard about him, but I don't even know where it belongs to." Pé kí ló kun àti justice? Òun lọ ìlú èbè lọ ṣerú lọ ṣiṣẹ́ iṣẹ́ fi ṣe ni àwọn anúkìá. I thought we are for justice for Mohbad. Ọ̀gbọ́n ẹni, no, I don't even, I know him, but I don't, there's nothing concerned with him. It's not my business. So kí ló mean láti máa bírùn bẹ́ẹ̀ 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 lọ́wọ́ yàn ní airport? Eh? So we need to just ká fúnra wa brain, ká mọ tá a bá ń ṣe ni.
Ẹ̀hẹ̀, Damlog, ṣe ti rí rísì tí mo sọ pé torí ẹ̀ náà ṣe gbé òfin tó gbé síta yẹn jáde? Torí ẹ̀ náà ṣe gbé òfin, làwọn ọlọ́pàá ṣe gbé òfin pé anybody bá búyàn online kan gbé, torí ẹ̀ níṣẹ́.
Mummy Tí gbogbo Mummy Anjọlá, ibi tí gbogbo wa ò gbọ́dọ̀ dá ara wa láàmú, ṣé kí n sọ fún yín, tó dẹ̀ wà very very obvious sí every one of us.
Tí kò ti máa fara hàn.
Okay, why tí wọ́n sọ fún àwọn èèyàn tó dẹ̀ súnmọ́ bàbá náà, wọ́n ń gbọ́, why tó hard fún family, kí n má sọ pé bàbá nìkan, of Mohbad láti sue everybody in the house? In fact, ẹ tún lè ṣe yẹn, ẹ jẹ́ ká yọ pé ẹ lè rí gbogbo wọn, àwọn míì ti escape. Okay, why tẹ́ ẹ ṣe sue Wùnmí? Mo ṣe ń gbọ́ lọ́dọ̀ àwọn èèyàn kan pé wọ́n kept kìíní yẹn, wọ́n tọ́jú ẹ̀ pamọ́ sí ọwọ́ ara wọn pé Wùnmí ó sue bàbá. Kí ni guts tó ní? So tí àwọn tó jẹ́ family Mohbad gangan, tí wọn bá lè sue àwọn tó wà nínú ilé tàbí àwọn tó close mọ́ wọn tó jẹ́ family wọn first, tó dẹ̀ wà nínú ilé yẹn nígbà tọmọ yẹn kú, who are we? So why we disturbing ourselves? So èmi believe ní pé from tíyàn bá máa help èèyàn, ìwọ tó nọ̀rọ̀, ó ní bó ṣe máa kọ́kọ́ gbé ọ̀rọ̀ ẹ kí ẹlòmíì náà tó bẹ́ẹ̀ kó tó bẹ́ẹ̀ fàyà gbé ẹ̀rọ. Ká fi gbogbo nǹkan tó ń jà yìí lẹ̀ ṣáàtìbíra wa. Ṣé kó kí ni ìdí tó ò lè sùn pẹ̀lú àdúró owó tó wà lọ́wọ́ wọn? Kí ló tèkì wọn lókè tó bá tẹ̀ wá sùn wọn tó pé wọn ò dá wọn lóhùn, kó gbé proof ẹ̀ bọ́ síta kí gbogbo ayé bá wọn pariwo pé gbogbo wa la rí lẹ́tà yẹn, wọ́n pé wọ́n petition gbogbo wọn, kò sí anybody tó dáhùn. Ṣẹ́yìn rí lẹ́tà, bọ̀dá láti?
Yomi Fabiyi, welcome on board, Yomi.
Ṣe rí lẹ́tà, bọ̀dá láti? Ṣe rí lẹ́tà ní pé wọ́n petition anybody nínú ilé yẹn?
Ẹ̀fọ́
Wọ́n kàn fẹnu sọ fún wa ni, wọ́n kàn fẹnu sọ fún wa ni àárí káwọn try it first. Nobody is doing that, and you expect justice to come, and we will be shouting on social media, curse ourselves, and then dànù lé ara wa rú. Ẹlòmíì ó ti bọ́kọ ẹ̀jà, ẹlòmíì ti báyàwó ẹ̀jà, ẹlòmíì tí ọmọ ẹ ti fi bínú bàjà lórí ọ̀rọ̀ justice for Mohbad. Nítorí kíni? Truly we are help nítorí gbogbo wa náà nú, but this family themselves, mo gbogbo wọn ni mo join together. Kí ló ṣe? Ìyá Wùnmí dákẹ́ for so long. Ṣé kò yẹ ká mọ̀ pé there is something inside this thing? Bàbá Wùnmí dákẹ́ for so long. None of them, these two, ṣé wọn ò jẹ́ ata Mohbad ni? Wọn ò jẹ́ epo ẹ̀ ni? None of them come out to even say a word. Wọ́n dákẹ́ bí ẹni tó bí ẹ̀dẹ̀ ṣe dákẹ́ bí ẹni tó ti pa sáyé yẹn, ẹ̀tẹ̀ ti kú sáyé náà, bẹ́ẹ̀ ṣe máa kú nìyẹn. Tó yẹ pé a ò ní mọ̀gbà tẹ máa jẹrà sínú ilé tí kò ní sí yín, because I don't understand this. Ọkàn dá like seriously. Ṣé understand now? None of this family come out. Wunmi's family, mother, father, keep quiet on top of this matter. Ẹ sọ̀rọ̀. So ibẹ̀ lèmi ti wò ó pé ẹ má jẹ́ ká dára wa láàmú, because ẹ lọ petition everybody.
Tẹ́ ẹ bá rí gbogbo wọn, èèyàn márùn-ún mo mọ̀ pé ó wà ní àkàtà yín tí ẹ lè gbé tẹ́ mọ̀ tí wọn ò lọ sí anywhere. Try it first and then you see, maybe we will stand up again. It's getting tiring. We should just be silent about this thing for a while, please, Mr. Lati. Kan tí mo fẹ́ sọ nìyẹn. Petition mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé.
Expander.
Ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán.
Kí everybody o. Mummy Mọ́jọ́lá, ẹ kú ọ̀rọ̀ màmá o. Ẹ̀yin màmá dá o.
Ẹ ṣeun gan sir, adúpẹ́ sir, ẹ ṣé sir, ẹ ṣé gan, mọ́ lóore sir.
Nǹkan kékeré kan lèmi kàn fẹ́ sọ lórí òfin tí wọ́n ṣe tí a láti kìlọ̀ fúnra wa. As far as I'm concerned, wọn ò ṣe òfin yìí nítorí ti Mohbad, because kí Buhari, nígbà tí Buhari wà ń bẹ̀ as a president, lòfin yìí stage by stage lòfin kó tó di ibi tó máa pass ẹ̀ jáde. Ok, ó ṣe dé last stage tí wọ́n ti pass ẹ̀ jáde ni. Àmọ́ tẹ̀ ṣe pass ẹ̀ jáde yìí gan kò tí ì di òfin because president ò tí ì sign ẹ̀. But Nàìjíríà, torí pé gbogbo wa ò mọ right wa, àwọn kan lè máa sáré fìyàn jẹun, àwọn ọlọ́pàá lè fi àwọn a lot of people jẹun lé lórí. Ṣe get it?
Welcome on board. Ẹ ra, ẹ ṣe.
But so mo kàn fẹ́ clear pé kí n ṣe torí justice for Mohbad lọ dẹ́rẹ́bà náà ṣe òfin yẹn.
Tí ó bá jẹ́ nítorí justice for Mohbad, torí Very Dark Man wà involve.
Bàbá, wọ́n ti òfin yìí, wọ́n ó ti wá sí first, ẹnì kankan ló wọ́n kọ́ mú alábàá nílé ìgbìmọ̀ aṣòfin. Ó kọjá first reading, second reading, third reading kí wọ́n tó pass ẹ̀. And like I said, ayé Buhari náà ti bẹ̀rẹ̀ ṣẹ̀gẹ́tẹ̀. So ìgbà tó jáde sí i, ó bọ́ sí time táwọn fi pè bóyá torí eléyìí ni. And like I said yesterday, ṣe rí ẹ tí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tún jẹ́rìí sí, tá bá wò pé òfin yìí ó sọ àwọn kan lọ́wọ́ kọ́, ó máa sọ àwọn èèyàn lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ ká wo other side dáadáa tó fi yẹn máa ṣe, because bá ṣe wà ń bí nsìn tá à ń sọ̀rọ̀, even before now, ọ̀pọ̀lọpọ̀ láti rí táwọn èèyàn kan tó rán fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tó máa lọ gbé nude ẹ̀ jáde, tẹ́niyẹn ò ní lè fara gba kinní yẹn, tó commit suicide. We've seen a lot of that. Ọkọ àtìyàwó máa bára wọn jà torí gbogbo ohun tó ti wà lórí fóònù ara wọn. Wọ́n máa gbé, ìyàwó máa gbé nude ọkọ jáde, àbọ̀kọ máa gbé nude obìnrin yẹn jáde torí kò fẹ́ mọ́ ti ń fẹ́ lòmíì. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Gbogbo àwọn nǹkan tó ń fi yìí ń bá wí nìyẹn tó pọ̀ káàkiri, tó yẹ pé ó máa stop àwọn èèyàn. Ẹlòmíì ti wọ depression lórí pé wọ́n bully ẹ̀ lásán. Ẹ máa sọ̀rọ̀, wọ́n máa gbé family yín jáde, wọ́n máa gbé fọ́tò ìyá, wọ́n máa gbé fọ́tò bàbá, wọ́n máa gbé fọ́tò àwọn ọmọ, wọ́n máa ṣépèlé wọn lórí. Gbogbo yẹn láti stop. Àwọn nǹkan tó fi yẹn wá stop nìyẹn. So tá a bá ń wo dáadáa ẹ̀ka tún, tá a bá wò pé kò dá ń bì, àtún wo other side pé ó tún da láwọn bòmíì. So nǹkan tí mo kàn fẹ́ pé àkíyèsí wa sí nìyẹn. Kí everybody, gbogbo abiyamọ, a lot of people ń bíbá yìí, wọn ò ṣépè. Mi ò dẹ̀rù pé mo bọ́ sórí platform kí n ṣépè fẹ́ nìkan. Even tó bá sọ nǹkan tó bá wùn ẹ́ tó fẹnu ara ẹ sọ, máa sọ fún ẹ ní ìwọ ló máa forí ara ẹ gbé. In as much as tí n bá ti ṣépè fún ẹ, tí mi ò robi sí ẹ, tí mi ò robi ru ẹ, it's up to you. So that is that about that. Now, lórí issue ọ̀rọ̀ Mohbad pé bóyá wọ́n tamper pẹ̀lú justice àbí wọ́n tamper pẹ̀lú justice, a lot of things ti ṣẹlẹ̀. Yet tá a bá bàjọba wí lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo family Alọ́ba àtàdébánjọ, àwọn family méjèèjì yẹn, kò sí kankan nu wọn tó Àtògùn bá ń wò ó.
Àtògùn bá ń wò ó. Bóyá Ògùn Báyọ̀dẹ̀ ni.
Ok, ṣé yẹn gbogbo wọn yẹn, kò sẹ́nì kankan nu wọn tó ń wá justice.
Sorry, my bro.
Bitter truth nìyẹn. Kò sẹ́ni tó ń wá justice, including gbogbo baba camp, wọn ò wá justice. Opinion tèmi ni o. And mo tẹ̀ máa ń sọ àwọn òdì tí mo fi ń sọ bẹ́ẹ̀. Àwọn reason tèmi dẹ̀ fi ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká mú látọ̀dọ̀ Wùnmí, àwọn tó wà nulẹ̀ pẹ̀lú Mohbad ọmọ yín gbà tó kú. A ti rí, a rí voice, a gbọ́ voice message yẹn tí Wùnmí ń sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ kí kinní go viral, ó lè lọ favour ọkọ òun in future o. Kí ni nǹkan tó mean yẹn? Ọ̀rọ̀ CCTV tí Prime Boy sọ wípé Mohbad ní CCTV, ó ní kó má jẹ́ kó go viral, pé tó bá ní anything lọ́wọ́, kó gba police station lọ, ó lè lọ favour ọkọ òun in future. Ẹni tí wọ́n ń wá justice fọ́kọ ẹ̀ nìyẹn. Ẹni tó ń wá justice fọ́kọ ẹ̀ nìyẹn. Ó wà nílé tọkọ yẹn kú, wọ́n ní ó béèyàn kan jà, ó bleed. Fúnra ara Wùnmí ló ní wound yẹn first degree ni, pé scratch lásán ní pàápàá. So tó bá wá jẹ́ scratch, ń bolẹ̀ jẹ́ ti wá? Báwo lójú ẹ ṣe wú níjọ́ tẹ lọ sìnkú? Á rí gbogbo ẹ̀. Kí ló kán railings inú lẹ́yìn? Tẹ́gbọ́n ẹ̀ tún sọ pé railings yẹn ń gbà tó kán ara ìjà tẹ́ jà ńgbà tẹ́ délé ni. Ẹ sọ gbogbo ilé ìfọlọ́pàá. Ok, ibi tí yẹn ò ti bá wá justice nìyẹn. Same thing with àdúrà. Gbogbo ìjà tó ń jà nulẹ̀, ò lanu ẹ̀ sọ́ńtà. Báwo lẹ̀gbọ́n ẹ ṣe kú? Báwo ni wọ́n ṣe kán lọ́rùn? Gbogbo ilẹ̀ wà ń bẹ̀. Káfẹ́ wa lẹ ti pa sínú ilé, ẹ tún gbé jáde, ẹ wá fẹ́ lọ sí. Báwo lọ́rùn ẹ ṣe kán? Báwo lẹsẹ̀ ẹ ṣe kán nínú pósí? Gbogbo ilẹ̀ wà ń bẹ̀ náà. Nobody tó sọ a word, àgbọ̀ kankan. Àdúrà send the chat oríṣiríṣi, a lot. Ṣé Mohbad la fẹ́ sọ ni? So gbogbo wọn ò wá anything tó ń jẹ́ justice. Bàbá tó ń jáde tó náà ń wá justice, bàbá náà wọ́n rẹ́jẹ̀ ẹ̀ sọ fọlọ́pàá. Bàbá lọ sún affidavit péjọ Monday lọmọ yẹn kú, ẹ̀ sọ fọlọ́pàá, ẹ̀ sọ ní coroner inquest nígbà tí coroner inquest ṣì wà. Driver náwọn mẹ́ta jáde lóru àti bàbá àti lọ́ọ̀yà wọn, ẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀ nínú coroner inquest tó yẹ kán ti bá yín wà. Gbogbo area àbí táwọn tó wá ń wá justice káàkiri, ibi tó ti fẹ́ mú nǹkan jáde, àwọn tí bàbá gbé ẹjọ́ lé lọ́wọ́, Power of Anthony Múyìwá àti gbogbo wọn, wọ́n fẹnu ara wọn bọ́ síta, àwọn náà ń block ẹ̀. Ta ló wá ń wá justice ní gbogbo wọn? None of them. So ara àwọn ìdí, ara àwọn díẹ̀ lára nǹkan tèmi rí tí mo sọ sí díẹ̀ nìyẹn tí mo sọ yìí, pé gbogbo family yẹn pátápátá, kò sẹ́ni mọ̀kan tó ń wá justice for ọmọ yẹn. Ẹ wọ́n máa ní justice delay is a justice denial. Èmi as a person, èmi sì ní gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, Mohbad máa rí justice. Tá a bá rí gbogbo ẹ ẹ ṣẹ́rí bàbá, ẹ wò gbà tí wọ́n kọ́ jáde pé ẹ wọ́n ẹ̀ bam tán, kí ni bàbá tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ àlọ́ yẹn la rí àgbọ̀ kankan.
Báwo ló ṣe máa
Later la gbọ́ pé àwọn yẹn, àwọn tí ọ̀dọ̀ other side, wọ́n padà, wọ́n lọ bribe ọlọ́pàá, iye báyìí náà wọ́n fọlọ́pàá, àwọn gbọ́ tí lọ, àwọn ṣe gbogbo ẹ̀. Nígbà tí gbogbo àwọn ẹlòmíì tún dìde tí wọ́n wá justice yìí láti zone 2 ẹ, láti Alágbọ̀n dé command wá sí zone 2, nígbà tá a ti ń rí bí tá a ti lè rídìí ẹjọ́ ń bẹ̀ tí wọ́n dá ẹjọ́ yẹn padà sí Pàǹtí, ara àwọn bàbá náà ló máa wọ́pọ̀ sáré jáde tán ní dead on arrival, pé a lè gbọ́ kankan. Ó mí pé gbogbo òrìn tó yẹ káwọn èèyàn rìn, tẹ bá lọ sọ́dọ̀ ọlọ́pàá Pàǹtí, tẹ lọ sí command, because ọlọ́pàá iná wọn ní hierarchy. Èkó lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, a rí pé gbogbo àwọn èèyàn, majority tí wọ́n ná wọn lágbára tó wà lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ tẹ̀ mọ́lẹ̀. Tó bá wá fẹ́ tẹ̀ mọ́lẹ̀, ṣé a lè gbé jáde lọ síbòmíì ni? Torí ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe lọ zone 2. Ìgbà tó rí pọ́n fẹ́ rójú ọ̀rọ̀, ṣé bí tí bàbá dé zone 2 náà gbẹ́jọ́ kù náà dá padà sí Pàǹtí tó tún sọ pé dead on arrival. But now nísìnyí, ẹjọ́ ti kúrò, wọ́n ló ti wà lábújá. Bàbá fún ara ẹ náà sọ àwọn ti wà lábújá. Láàárín ìsinyìí sígbà tí Mohbad máa pọ́dún 2, ẹ jẹ́ ká wo kí ló máa ṣẹlẹ̀ bọ̀, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀?
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé à ń take Ṣé à ń take the right step tó yẹ ká take?
Expander.
Yeah.
Expander, ṣé coroner ṣì wà on àbó ti close?
Coroner ti parí, coroner ti Ṣẹ́ni coroner ti lọ, wọ́n ti parí.
Ti parí.
DPP Èkó, gbogbo wọn ti ṣe tán, wọ́n ti prosecute àwọn méjì tó fẹ́ prosecute, wọ́n ti dárúkọ wọn. Kò yé yín, nurse àti Spending.
Okay. Now, nínú ọ̀rọ̀ tẹ́ sọ, I'm a very fast thinker, so I think about something just now. Now, you said, ẹ mọ̀ wípé wọ́n ní nọ́ọ̀sì ni. Now, nínú ọ̀rọ̀ tí bàbá ti sọ rí, Bàbá sọ pé Tuesday, ṣe mọ̀ pé later bàbá padà sọ pé Monday, like you said now. So tó bá jẹ́ Monday, tí lọ́ọ̀yà bàbá bá ń gbọ́, because àwọn ò kí ń ṣe lọ́ọ̀yà, but brain dẹ̀ tún wà bẹ́ẹ̀, a tún sọ, so ó yẹ kẹ́yìn lè think before àwa báyìí. So I'm not saying tí bàbá bá padà ti sọ pé Monday ní tọ́dẹ̀ sure pé Monday, you understand? Ẹ jẹ́ ká mú báyìí, wọ́n lè ta kọ́ bá dé court tó fẹ́ lọ nísìn, they should able to front to said, okay, it's Monday. So if it is Monday, how is it possible for the nurse to come on Tuesday and come and treat someone?
Ẹ máa gbọ́. Ṣé ní good ọ̀rọ̀ lẹ raise? Good ọ̀rọ̀ lẹ raise. Ẹni kan tó ṣẹlẹ̀ ni pé court tí wọ́n ń lọ, tó ń gbà wọn nọ́ọ̀sì àti Spending lọ yẹn, bàbá ò ní nǹkan kan ṣe ní court yẹn. Wọn ò lè, bàbá ò lè lọ sí court yẹn kó wá lọ sí pé Monday lọmọ ń kú, because ìjọba ló fẹ́ ṣẹjọ́ pẹ̀lú àwọn ẹni yìí, kì í ṣe family.
But why? But family ló ní ẹjọ́ náà.
Ẹ máa gbọ́. Family kọ́ ló lẹ́jọ́, ìjọba ló lẹ́jọ́. Anything tó bá ti jẹ́ crime, tó ti pààyàn, tó ti jẹ́ murder, ìjọba ló máa ṣẹjọ́ pẹ̀lú.
So àwọn ti ṣe títí wọn tán ní coroner yẹn.
Ẹ máa ṣe ní coroner yẹn ni bàbá ti ní ground láti lọ. Nǹkan tó mú bàbá lọ fi ṣe affidavit pé Monday lọmọ yẹn kú, ó mí pé bàbá mọ nǹkan tó rí.
Yeah, ibẹ̀ ló yẹ kó ti lo kinní yẹn kó fi tákù wọn níbi ibẹ̀ yín pé nọ́ọ̀sì o, Monday lọmọ mi kú.
Ibẹ̀ yẹn ló yẹ kí bàbá ti wá sọ fún magistrate.
Ó dẹ̀ sure, báwo ló ṣe kí ta ló wá treat ní Tuesday yẹn? So kó lè gbẹ́rù yẹn kúrò lórí nọ́ọ̀sì yẹn.
Ẹ máa gbọ́. Ohun tí ẹ̀kọ́ ló máa sọ fún òun kọ́ ló máa sọ fún wọn pé ta ni nọ́ọ̀sì wá treat. Nǹkan tó mú bàbá ṣe affidavit pé Monday lọmọ yẹn kú yá, ó mí pé bàbá ní fact kan lọ́wọ́ nìyẹn. Now, ó wá yẹ kí bàbá lọ sí ní coroner inquest kó tó tán gbà yẹn, kan sọ fún un pé, "Ah, olúwa mi o, nǹkan tí mo rí rèé o, tí mo fi sọ pé jọ Monday lọmọ yẹn kú o, ni wọ́n pa ó." Kì í ṣe pé kò sọ pé ó kú, ó ní ni wọ́n pa sínú ilé ẹ̀. So tó bá wá gbé nǹkan yẹn fún magistrate yẹn, magistrate yẹn á wá yẹ̀ wò, wọ́n wá gbé fáwọn ọlọ́pàá, ẹ lọ ṣèwádìí kínní yìí. That becomes a new lead.
Wọ́n ti mess case yìí up. Ibi ibẹ̀ yẹn ló yẹ kó ti sọ fún wọn, because it's true. Monday, ta ni nọ́ọ̀sì wá ṣe ní Tuesday? Tẹ́yìn bá sure pé tòótọ́ Monday lọmọ yín lọ pa sínú ilé.
Ọlọ́pàá bá wá lọ ṣèwádìí yẹn, wọ́n wá rí pé, ah, Monday lọmọ yìí ti kú, so Tuesday wọn ọ̀rọ̀ nọ́ọ̀sì àkúrò ń bẹ̀. So but wọ́n ní gbogbo àǹfààní yẹn, wọn ò ṣe yẹn. Torí ẹ̀ mo fi sọ pé gbogbo wọn Wọn ò wá justice ṣẹgẹtẹ.
Wọ́n waste time ara wa.
But níbi táwa dé yìí sìn yìí, nígbà tí àwọn bàbá tí bàbá náà kọ́kọ́ sọ pé àwọn ọ̀gá ọlọ́pàá pé wọ́n l'Àbújá, àwọn ti lọ kinní kan kinní kan, kí ni ìgbésẹ̀ tí wọ́n tún gbé láfítàgbà yẹn tí wọn ò bá ní ẹni ṣàǹpá àbá sọ pé àwọn ní new lead nínú ọ̀rọ̀ tí kinní sọ, làwọn ti mú àwọn critical thinker send ẹ̀ sáwọn, làwọn gbé fún lọ́ọ̀yà ni wọ́n gbé lọ síbẹ̀ yẹn? What are the outcomes? Are they following it up? Because tẹ bá gbẹ́jọ́ lọ fọlọ́pàá, tẹ́ bá follow ẹ̀ up, kò sí nǹkan tó fẹ́ fi jà. Tẹ́yìn ò bá mú evidence wá, tẹ́ bá sọ ìdí tó yẹ ká fi gbé lágbájá àti tàmẹ̀dù fún wa, kò sí, kò yé. But àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n sì lè jà nínú ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀ láti rí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ohun tó fi mú ọ̀rọ̀ tó kúrò ní command, tó kúrò ní Pàǹtí, tó lọ sí Zone 2, ṣèbéyàn kan ló gbẹ́jọ́ lọ síbẹ̀ yẹn. Nígbà tó dẹ́ gbẹ́jọ́ lọ, wọ́n ń da lóhùn bẹ́ẹ̀. Ìgbà tó tún dojú ẹjọ́ rú, tó dá padà sí Pàǹtí, ó ní ìgbésẹ̀ tẹ̀ ní ìgbé again. So let us wait for all of those. Everybody náà kọ́ ló máa lè dúró, everybody náà kọ́ ló ní sùúrù, but as time goes, the only thing tèmi lè sọ, personal view tèmi ni pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Mohbad máa rí justice.
All right.
Nínú rẹ̀ tí mi ń jẹ́ yìí.
Ẹ ṣé. Mr. Yomi Fabiyi.
Olórí ẹbí, ẹ káàárọ̀.
Ọjọ́ mẹ́ta. Ìwọ nìkan ló wá mi nígbà tí wọ́n ní mo sọnù.
Uncle Yomi, ẹ káàsán sir.
Ọ̀nà mo wá yín.
Irọ́ ni ò wá mi.
Káàsán. Ẹ mọ̀ pé no, ẹ mọ̀ pé kó tó di pé mo béèrè lọ́wọ́ yín, màá kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ yín. So ń gbàdọ̀ tí mo dẹ̀ sí understand bó ṣe ń lọ.
All right.
N kò kó kéé kú. Ó yẹ yín, ó yẹ kó yẹ yín náà.
Thank you. Now I saw your comment.
Ah, ó yẹ kó tó máa wá yín.
I saw your comment. Nígbà tó wọlé, o ní Mohbad máa rí justice for Mohbad. Báwo ló yẹ fẹ́ rí?
Of course.
Ẹ ṣàlàyé fún wa báwo ló yẹ fẹ́ rí. Ṣé ìtàwọn ọlọ́pàá wá dúró wàhálà tẹ́ ṣe?
Tẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ IG àbí bó lẹ lọ níjọ́ kìíní àná tó ń fẹ́ ọ́n drag yẹ.
Commissioner of Police.
Commissioner of Police. Wo kí ni kí la mú bọ̀ bẹ̀ ibi tẹ́ ẹ lọ́njọ́ yẹn, kí la mú bọ̀ bẹ̀? Gbogbo wàhálà wa, gbogbo ẹ̀ wọ́n ń jẹ́ kó já sásán ni. So ṣé ọlọ́pàá tí ò dá sí i, òun ni wọ́n tún lọ béèrè lọ́wọ́ ọlọ́pàá tó wà online police tó ṣẹ̀ jáde sí ìyẹn ní òun ò mọ anything nípa justice for Mohbad. So báwo lẹ ṣe wá fẹ́ get ẹ̀? Ṣá fẹ́ get ẹ̀ by spirit ni àbí unexpectedly la máa get ẹ̀? Wo wàhálà tó ṣe lórí justice for Mohbad yìí, kí ló jáde ń bẹ̀?
All right, thank you so much for that wonderful question. Àlàyé tí ó wà ń bẹ̀ tí ó láti wà clear to everybody now. Tó yẹ pé a lot of people are not paying attention to is that if there is any compromise, any decision that has been taken láti pervert the way of justice is in Lagos State. Ṣé wọn pé agbára tó dẹ̀ ọkọ wà lórí homicide case òun ni pé the constitution vested it on the state. Tó bá pa èèyàn, state ló máa ń prosecute. But advantage tó wà ní pé ẹni tó máa investigate, tó máa ṣe òun ní ọlọ́pàá. A dẹ̀ ní ọlọ́pàá ní state. We only have one federal police, one police command ló wà ní gbogbo Nàìjíríà. Èèyàn kan ló ń darí gbogbo ọlọ́pàá Nàìjíríà, and that is the police in Abuja. Èmi ní DIG, AIG, the commissioner, gbogbo yẹn, they are following orders of the IG. So police is on the exclusive list. So now, òótọ́ tàn láti sọ fúnra wa tó dẹ̀ yẹ kó bí gbogbo ọmọ Nàìjíríà nú is that àwọn kan mọ̀ òótọ́ tó wà ń di ọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ gbé mi àti yín, wọ́n dẹ̀ gbé wa ní gógó, a dẹ̀ tẹ̀lé wrong narrative for a long time. And gbogbo agbára tí case yẹn fi ní tó fi dàbí pé Mohbad ò lè rí justice, I will need to be honest with you, baba, is because they got the public to stand behind the lies and their propaganda. Agbára tó lò nìyẹn. The government at any point in time does not have problem delivering justice to Nigeria. Òun ló léwu jù. N tí ò yé ogun wa nìyẹn. But nísìnyí tí àwa ti wá padà padà sójú ọ̀nà that the system, ẹ mọ̀ pé the luck tí ẹ gbogbo everybody tí realize in this case is because spirit Mohbad is strong débi wípé ó mọ̀ pé immediately tó bá fẹ́ jáde, gbogbo àwọn tó ti pa, tó ti kú lórí case àti ti coroner o, àti ti Lagos State Police Command o, àwọn ní gbogbo script tẹ́ ẹ̀ ń wò tó sọ yẹn, ẹ kìíní kan spending, ẹ Prime Boy, wọ́n lọ nọ́ọ̀sì kan, kìíní kan, kò sí tí wọn ò mọ̀ pa ẹ̀. So téèyàn kan bá wá dìde ń sìn tó bá ní ẹgbà new evidence lélẹ́yìí o, iṣẹ́ ọwọ́ yín tẹ́ ti tò láti ilẹ̀ láti 2003, ẹ lọ dàrú, kẹpẹ́ra yín ní olè, kẹpẹ́ra yín lónírọ́, wọ́n ní they won't answer you. Òun ni wọ́n yẹn sọ ń gbà yẹn, gbogbo yóò lè sí pé kò sí bá a ṣe fẹ́ ṣe. We only have to continue to mount the pressure, but a máa jẹ́ kó round up. Ẹni tó bá ń gbọ́ mi dára gbà yẹn pé wọ́n gbọ́dọ̀ round up ohun tó ń ṣe yìí, because the moment tí government rí pé, ah, an NGO has come in, unfortunately and unfortunately, an NGO is now being tested with a direct evidence. Tó bá dé stage kan, if the NGO is strong enough, kò sí bí òṣèdè rí òótọ́ gbàjáde, because at the end of the day, ibi tó máa le jù ni pé kí governor, commissioner of police, kìíní kan kọ́ máa pè lókè, kọ́ máa pè gbogbo àwọn kìíní ẹ àwa làwa ń dínkù Mohbad o, ẹgbẹ́ jáwọ́ bẹ́ẹ̀. Èèyàn mélòó ló fẹ́ pè bẹ́ẹ̀ if the public are still insisting? So the orí ọ̀fẹ́ ta ní ni pé spirit Mohbad ó wò pé ibi tó wà yìí, new lead la need. New lead yẹn, òun ló máa lè dá public padà sínú case yẹn. Case tó ṣe lọ yẹn, àti ti coroner o, àti tí DPP ṣe advice wọn tó fi charge spending àti kìnìún, wọ́n ti sọ public nù sínú ẹ̀, and the public lost themselves as well because there was nobody on the ground force. Everybody kàn jà lórí social media ni. Nobody was even trying to force the government interface with them. No credible structured body to engage our institutions. So now as we speak, it's natural for us that we have taken it to the federal, which is the normal thing. Tójú ogun bá le bẹ́yẹn, we have to Explore all the chains of government àti mọ̀ bí tí problem wà, àti mọ̀ pé anything Lagos State, they will suppress it. Now let's get to the federal. And most of these federal institutions, pàápàá tó bá jẹ́ ti ọlọ́pàá, àwọn ò kì í ṣe páwọn lọ investigate ó ya pátá kò ya pátá o. Iléeṣẹ́ ọlọ́pàá wo ló gbẹ̀bọ̀dè? Ẹ sọ fún wa. Tẹ bá ti ní good reason pọ́n ti gbẹ̀bọ̀dè, àwọn ò gbọ́ pa, because that institution l'Abuja is the one directly linked to international organization. So the moment case yẹn bá ti rí pé ó ti bẹ̀rẹ̀ sí yíwọ́, 13 accuse the entire police force of compromise, of tilting with murderers, wàhálà ti dé. So we have a clear pathway to justice. All we just need to do is make some little push. And of course, àwọn àṣírí ti tú, àti mọ àwọn tó yẹ ká dúró tì, àti mọ àwọn tó yẹ ká dúró tì. Just like when somebody was saying Baba will go to court, ní magistrate court, in case against suspending àti gíní. Number one, ẹjọ́ tó bá gbé wá síwájú adájọ́ ló máa ṣe o. Ẹjọ́ tí prosecutor àbí police prosecutor bá file ló máa ṣe. Anything tí wọn bá ti file wá síwájú ẹ̀, bí ọkọ bá kọ́ wá sí. But if Baba is going to be, that is even if the Baba will be listed as a witness, ló máa lè sọ̀rọ̀ ní court. If he is not listed as a witness, tí prosecutor yẹn bá wá pé tó ń bá list bàbá yìí mọ́, máa bá case òun jẹ́, kò ní list ẹ mọ́. So ń bọ̀ lọ sí fẹ́ gbà sọ̀rọ̀. Bí wọ́n bá rán lọ́ọ̀yà ẹ̀ lọ́wọ́, kó máa lọ jókòó as observatory lawyer ni, àwa lẹ́yìn bench bẹ́ẹ̀, á kọ́ máa bó ṣe lọ. So once we have that 3 seconds video and the chat and the attitude of Lagos State Police Command, kò ń ṣe nǹkan kékeré o to face number one, commissioner aláwọ̀kọ́ abapò títí ó rí i pé àgbà wọ́n dọ́gbọ́n charge Dàmọ́lá, wọ́n yọ homicide confession sílẹ̀ àti fídíò yẹn. Ibẹ̀ lọ́wọ́ expect pé kírú èmi ti juwọ́lẹ̀ pé ah, tí commissioner of police pàṣẹ fún ẹ through special squad ẹ̀, ṣé yẹn ò tó bẹ́ẹ̀ lẹ́rù ni? Ibi tí mo wọ̀ lọ́yẹ ẹ kàn fojú wo bẹ́ẹ̀ ni. Mo ń sọ fún gbogbo pípa tí mo wọ bẹ̀, attitude bàbá Mohbad ò ṣòpó wá ó ṣe anything pẹ̀lú mi. It wasn't in support to me. Àwọn kan sọ pé mo sọ fún yín kọ́ ni máa sọ̀rọ̀ lórí social media, nítorí pé gbogbo everybody tí you understand pé èmi ò ṣe justice bàbá Mohbad, mi ṣe justice ìyá Mohbad àbádùn. I am doing justice for Mohbad, but ìgbéraga ló ń pè é. I'm an NGO, I'm an activist. I'm not looking at that. The only deficiency I have, the whole world knows, and they were using it against me, but I keep moving on. Mo dẹ̀ jáde, mo sọ fún wọn bẹ́ẹ̀, ìṣojú wọn, commissioner of police office ẹ̀ ń bẹ̀ ni mo sọ pé èmi ò gba Dàmọ́lá ìgbọ́ o, ọmọ ìyá bí ẹlòmíì bá dánwò ìwé alọ́. And that was where we pressed further to Zone 2. Ṣe bá fàdúrà láyé kó wá sí press conference, ó jókòó síbẹ̀ náà. Say your bit, tell us how it is not you. That is the new lead, that is the truth we have been looking for. Ikú tó pa Mohbad nìyẹn. They should bring it out. Ojú gbogbo wa ń bì la ṣe rí pé ọlọ́pàá Lagos State Police Command, wọ́n refuse láti mú fídíò yẹn lẹ̀. Mo lọ bá AIG for an AIG to request for the video and the phone tí commissioner of police kọ̀ tí yóò múlẹ̀. Dájúdájú, there is an order from above. Táwa ni order from above? And I wrote to the president, and the president is showing that òun kọ́ ni order from above. I am not, and I won't want to go more than that, but I can tell you, bẹ́ẹ̀ ń lọ. However, mo fi Ọlọ́run bá búra lẹ́yìn ikú sáré pé wọ́n fi fídíò yẹn fẹ́ lu èmi ní jìbìtì lẹ́yìn tó bá pa èmi o, I will pursue the case to anywhere and I will get justice yẹn. Tiẹ̀ máa wá wọ́n ti exercising, because the entire Nigerian police, ọlọ́pàá fúnra ẹ̀gbọ́n tó bá ṣe mistake àbí tó bá ṣe ìwà ìbàjẹ́, wọ́n punish ọlọ́pàá ara wọn. How much more pé èèyàn kan wá ta tó bá tiẹ̀ fẹ́ fi lọ̀ wọ́n, máa fowó lọ̀ wọ́n ni. Kò ṣe gbọ́n ọlọ́ọ̀ ló máa gbẹ̀bọ̀dé. And when they realize that the health of the country and the reputation of his country is at stake, all we just need is to sacrifice a little more. And everybody there dúró síbi tó yẹ kó dúró sí. We here, we are standing on the side and the pathway of justice, not sentiment.
You do Yahoo, anything you
Ọba jẹ́ kó ń di owó, ẹ má gbọ́ o.
So see, so that is where we're going to be. That's what we are pursuing. Èmi ò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ until when events start unfolding. Wọ́n á kọ̀ máa dẹ́mọ́, wọ́n á sọ oríṣiríṣi. Èmi, I'm gallant.
All right.
Ó ti yẹ yín, ẹ fọkànbalẹ̀ bàbá, Ọlọ́run á fún wa ṣe.
All right. But mo gbọ́ tí
I will be going down. Ṣé gbọ́? Everybody, thanks for today. Bye for now.
Ṣé o ti wà okay báyìí?
Yes, ẹ ṣé gan ni. Appreciate.
Alright. So now, èmi ò tí ì rí gbogbo ọ̀rọ̀ tí Yomi sọ, mi ní kò sọ̀rọ̀ o, ọ̀rọ̀ ló sọ o. Mi ò dìgbà tí n bá rí action lára àwọn ọlọ́pàá Nàìjíríà wípé wọ́n mú action, wọ́n ṣe action báyìí ládùúrú gbèsè tẹ́ ti gbé, ládùúrú wàhálà tẹ́ ti ṣe, tẹ́ ti lọ sígbà, lọ sáwo, lọ protest, lọ ṣe gbogbo ẹ̀, kò ti torí ẹ̀ change up to date. Èmi ò ní nǹkan tẹ́ ẹ sọ ò right o, nǹkan tẹ́ ẹ sọ ẹ right o, but láti jọ
Bàbá olórí ẹbí o, ẹ má bínú sá. Ẹ bá wo fídíò kan tí King White yẹn gbé jáde. Ó ní èmi kọ́ mo kú sọ́ọ̀sì lẹ́nu òun fúnra ẹ̀ ló sọ́ọ̀sì tàbí gbogbo yín rí. Mo mọ̀ bóyá ẹ rí fídíò yẹn. Ó ní wọ́n sọ fóun pé Yomi Fabiyi kan ló fẹ́ lò, wọ́n fẹ́ rán Àdúrà lọ ẹ̀wọ̀n. The reason why we were able to succeed with the arrest of Adura Damola King White was because I did not tell anybody. Ní ìbẹ́dà àlàyé kọ́kọ́ sọ. Gbogbo owó tí mo rí tí mo fi lò fún gbogbo kinní yẹn, nígbà tó fẹ́ fẹ́rẹ́ díẹ̀ gan, mo lọ yáwó ní àpò ṣe gbẹ̀. Nobody knew. Ìgbà ibi tí mo ti kàgbákò nígbà tá a fẹ́ ṣe extension. Ṣé ń get me? Unfortunately, members of the public, nígbà tí irú King White sọ ọ̀rọ̀ yẹn, gbogbo yín tún máa dákẹ́. And I will always look at that conspiracy of silence and say, this can't be done, run this way. All this setback is still because ẹ mọ̀ èèyàn ṣe pẹ̀lú àwọn tó yẹ pé you don't know their background, you don't know inú gbogbo wọn, everybody ló wá àwọn wá justice. But tó bá dé stage kan, they will get information from you, sabotage what you are doing. King White yẹn fúnra ẹ̀ ló fẹ́ràn rẹ̀ sọ pé lára àwọn tá jọ ń sáré ẹ̀ ló wá sọ fáwọn nǹkan báyìí báyìí, and they went ahead to sabotage. Kò ń ṣe kó bóyá bẹ́ẹ̀ náà lọ ṣe lágbára. And at the end of the day, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ bá gbà pé ní front line yẹn, only few of us were there, majority are online. Gbogbo lessons yẹn àdẹ̀ ti mọ̀. Èmi ò dẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ kọjá abẹ yẹn sìn, ṣé ń get me? But I can tell you, I still have some reservation for the Nigerian police. I still have that reservation. Tí wọn ò bá ní ṣe ọkàn ni, wọn ò ní gbé Àdúrà, wọn ò ní gbé Dàmọ́lá. Wọn ṣẹbẹ ẹni tó wà lẹ́yìn Wùmí, ṣèbí Wùmí àti Àdúrà, King White jọ wà papọ̀ ni. Ṣèbí King White ló ń fún security káàkiri everywhere. Ó yẹ kẹ́ni ẹ bá ṣe débi pé kó má rí court yẹn wọ̀ náà. Ṣèbí ọlọ́pàá náà ló charge King White sí court? Ọlọ́pàá ló detain Àdúrà for almost 2 days now. Ẹ tí understand? Gbogbo information tó gbà lọ́wọ́ Àdúrà, bí Zomo ṣì jáde, àwọn ọlọ́pàá yìí náà ló mú jáde. Gbogbo yóò gbọ́ nǹkan kan pa anybody tó ń jẹ́ Zomo now. It is this same police náà ló gbé jáde. Tó bá jẹ́ pé kò ń ṣe pé bóyá Zomo yẹn láti Lẹ́kí, wọ́n track ẹ̀, ó ti sá lọ Port Harcourt. They were making attempt pé tó bá ti rí Dàmọ́lá mú tó mú mi, they are going after the Zomo. Kó tó stop wọn pé kó fi Wùmí lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí send the letter láti gbogbo kiri ṣíṣe, lawyer send a bundle of stuff láì ṣe pé mọ reason of invite òun. And the AIG said, "You know what, let's work on extracting the stuff." And suddenly the commissioner of police refused to release the video to the AIG. We are still going to get there. Reason tí ó fi ebi wọn pé commissioner of police tẹ̀lé rubbish AIG tó yẹn. But all those ones, we are going to be speaking about it. I'm a Nigerian. If this is how police hierarchy have been rubbish, we want to know. Kò ṣe pé máa kàn déédéé máa sọ pé mo fẹ́ máa jà fún right tèmi nìkan. It was clearly in my face. Wọ́n dispatch kó mu lọ sọ́dọ̀ commissioner of police. Nígbà tó tún yá, commissioner of police, AIG tún send via WhatsApp chat. Nígbà tó tún yá, wọ́n tún rán ọlọ́pàá mi kó tún mú same memo signal kó tún mú lọ. Ó tún wáyé ẹlẹ́ẹ̀kẹrin, mo ò dúró, AIG tún pe commissioner of police yẹn lójú mi báyìí. Ojú gbogbo yín dẹ̀ lẹ ṣe ní ta ṣe lọ sí command yẹn. We sat with the new commissioner of police. Ó dé aṣọ wa, ó súnmọ́ àwọn ọlọ́pàá tó ṣe case yẹn. But tó bá yẹ ṣe délé stage kan, somebody will now know where we are doing what we are doing. Ibo labade, wọ́n dẹ̀ wá penetrate, wọ́n dẹ̀ block ẹ̀. Ibẹ̀ yẹn gangan ní àṣẹ ń wò sí, and that is where we are doing a serious work. But for crying out loud, tí ò bá ti ní ọwọ́ president inú ibi tọ́nà ń lọ yìí, mo fọlọ́ bàbúrà, ó máa ya ogun yín lẹ́nu, because I know how these police are sincere about getting justice for Mohbad. Mi ní kó sàlágbára kan bẹ́ẹ̀ o, but that person We should know certainly that that person òun ti wà on the brink. Kó má dẹ̀ fi tiẹ̀ kó bá àwọn ẹni lẹ́ni tí wọ́n kò sí ẹni tó rán ọkọ lọ pa Mohbad náà. Even kẹ́ni yẹn gan máa lo power gan, power pé ó wò pé kò sẹ́ni body tó ń resist against òun ju àwọn public tó wọ́n mọ̀, kóun máa lo agbára kóun súnmọ́ ìjọba mẹ́. N tó yẹ kẹ́ mọ̀ ń sìn nìyẹn pé gọ́ọ̀mẹ̀ntì ló pa Mohbad, ẹ yọ kúrò, pé governor, president ló mọ̀ ọ̀ mọ̀ ń pa ẹ̀. So whoever is behind them, àti rí àwọn second layer, àwọn tó wà lórí àwọn tó wà ní WhatsApp chat yẹn la fẹ́ mọ̀. Kò dẹ̀ sí bá ṣe lè lágbára tó, àwọn ọlọ́pàá yẹn máa ní táwọn fúnra àwọn gan bá ṣẹ̀, tọ́lọ́pàá bá pa èèyàn gan, rán ọlọ́pàá lọ sẹ́wọ̀n, ó wá kọ aráàlú kan, wá ní káwọn máa bò fún yín. So except truly want to know who is the order from above. Order from above yẹn kò lè kọjá a very powerful state executive or a federal executive, and that is the person we must know as people. And we will come out and we will protest heavily. We will put our life on the line and demand that the truth must be established, because ó ti clear by. They don't want us to put laws into our hands, but they are trying to mess around with our IQ and brain. We can't continue to go this way as public. Ìdọ̀tí ti pọ̀ jù. Ẹ máa fáwọn kan láyè tó dáa fi wọ́n sípò kọ́ máa borí méjì rẹ̀ jájẹ. Ìyá dẹ̀ ń jẹ́ wọ́n ń jẹ́ àwọn ọmọ, wọ́n ń jẹ́ àwọn òbí wa. How long are we going to continue to do this? What if Nigerians in diaspora are not standing up for Nigeria? The Messiah and the Nigerians in diaspora tó ń gbèlú ìró. Àwa táwa nu Nàìjíríà gangan, à ń fẹ́ ṣe kankan. Ìbẹ̀rù ní gbogbo ìgbà, kíní kan ní gbogbo ìgbà. Àwọn ilé ara bíi tiwa, Nigerians bíi tiwa. Government position tó yẹ kó wà sacred, òun ló yẹ kéèyàn máa bẹ̀rù láti fi ṣe ìbàjẹ́ jù. Òun là ń bìrì pé àwọn tó bá ti wà ń bẹ̀, wọ́n ní power láti máa ṣe ìbàjẹ́. Because ohun tó fi ń tọ́ ọgbọ́n alátinú lé nìyẹn. Ẹni tó bá ti wà ń jọba o, wọ́n bìrì pé nǹkan tó ń pè ní ìjọba, nǹkan máa pààyàn nígbà tó bá wù wọ́n. Kó fìyà jọba aráàlú nígbà tó bá wù wọ́n. It's the definition you are giving the government, which is wrong. Wọ́n fi ìjọba, wọ́n máa fi hàn sí ìjọba láti tún ìlú ṣe, láti mú ìdẹ̀rùn àti òmìnira àti ìgbádùn wá fáráàlú ni. But òbí oríṣiríṣi òbí nílé a máa tọ́mọ̀ ẹ pé ah, ìjọba wọ́n máa pa ẹ́ ní ìjọba ti Nàìjíríà lọ́bìnrin kó gbọ́dọ̀ máa fi ṣe bàjẹ́ bàjẹ́. To make it comfortable for those people in government to think that the ability they have and the power you give them is to kill, is to maim, is to give you injustice. We have to stand up together as one. We need to stop this whole nonsense and realize that gbogbo ohun tá à ń ṣe é sí, à ń ṣe lẹ̀ fáwọn ọmọ tàbí ni kò sí ìtẹ̀ṣe é sí ipa tó bá ń kó lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹrù yẹn wà lẹ̀ fáwọn ọmọ tóbi. Èmi ò ready àti gbégbékúgbé lẹ̀ fọmọ kankan. Kí ni wọ́n á bímọ fún dẹ̀? Wọ́n máa pààyàn. Tá lọ tí ì rí pa? Nígbà tó ti pa Mohbad tó kọ lọ́rùn sùn nílẹ̀, kárí pọ́ kọ lọ́rùn ẹni ká dákẹ́. Àwọn ẹbí ẹ̀ ṣe bálabàlá. Bóyá ẹrù ló ń bá wọn ní o, bóyá àwọn gan ló wà ń di ikú ẹ ní o, bóyá gbẹ̀bọ̀dé ẹ máa wá surprise pé ó lè má sí politician kan díẹ̀, maybe one or two politicians ọkọ lọ sábà pé ẹ̀rọ ẹ help wa. It could be a senior lawyer behind it. It could be a royalty, ó lè jọba kan ló wà ń díẹ̀. Àwọn ọba tó yẹ pé palace gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ kò àti sọ síná àti sọná síbẹ̀ ò ṣe kan tó le, àti ilé ọba jáde ní anywhere kò ṣe kan tó le, because you can't expect a king to be behind murder. Ọba ṣe máa pààyàn kí máa ní kí máa filẹ̀. What is all this nonsense? How can we continue to live like this in fear? Ọba ilẹ̀kẹ̀ lọ kó sọ́run náà. Tẹ́mi bá pààyàn sí wa ní kọ́ lọ mú mi kọ́ lọ́ mi lẹ́wọ̀n. Ẹ wá sọ wípé Nàìjíríà àtàjọba àbá kọ́ máa nílò láti. That's all nonsense. We need to stop this bullshit. To think that people in government that we put there are really going to be supporting this is because we don't do anything. We all should stand up and defend our right and defend it the right way. It's becoming new setting. Ọlọ́pàá wa bí a máa ṣe bá lọ ẹ̀ ní sọ̀rọ̀ fún stand up and defend it. Ìgbádùn tí ewu yín táwọn tó wà ní diaspora jẹ lẹ́ni, àwọn kan ló dìde fún náà. Ta ló sọ fún pé kò ní kú nu wa? Ta ló ṣe má jẹ̀bù pé ò ní kú o, máa ju sáyé? But you will never want to contribute and sacrifice for the next generation to have a better life. That is the essence we are ahead of them. Àwọn kan ló lọ sí space now. Àwọn kan ló lọ space. Àwọn kan ní ọlọ́pàá tó máa patrol lálálẹ́ káwa lè sùn. Kò lè báyàwó ẹ̀sùn conveniently. Wàá ṣe two three rounds. Ṣèbí tó ọlọ́pàá ń patrol ni. Ṣáwọn ìṣọmọ Nàìjíríà ni? Sójà tó lọ fara gbàbọ́ for our own integrity, for our own sovereignty. Ṣèbọn ń kú fún ẹ̀mí kébẹ̀ ẹ̀ lè gbádùn ni. Wàá jókòó, wàá lọ pepper soup, wàá lọ club bọ́jú. Soldiers are protecting the sovereignty of this country so that you can enjoy peacefully in this country. We need to play a part. Mohbad will get justice. And he will get it the right way. Àwọn tó pa wọn ò kọjá òfin.
Àwọn tó jù wọn lọ, they prosecute them. Ẹni tó ti jẹ president Nàìjíríà rí ti lọ sẹ́wọ̀n rí. So who is that person tó pa Mohbad tí ò ní lè face law? It's too glaring, it's too obvious.
All right. Thank you very much. Bello. Bello. Bello Bimbola. Abiola. Abiola.
Náà, sọ́wọ́n lẹ́kùn. Ẹ káàsán, bàbá mi. Àkú Sunday náà kù sí mi ẹni o. Mo kí gbogbo ilé o. Ẹ káàsán o. Ẹ kú àtàrọ̀.
Báwo ni?
Ah, mo kàn ní kí wọ́n á yọjú náà ni.
Ó ṣe jàre, ẹ kú ọ̀rọ̀ ènìyàn. Ẹ kú àmójútó. Thank you very much. Ọlá Glory.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré béèrè ìbéèrè kan lọ́wọ́ Mr. Yomi ni. Ìbéèrè yẹn wà tricky gan, ṣe get me sìn. Ah, náà Mr. Yomi, ẹ káàsán, káàárọ̀, ẹ̀ka àtàrẹ, kú gbogbo wa tó tó látàárọ̀ yẹ. Ọlọ́run á fún yín ṣe 'cause ẹ̀yin ni ẹ wà ní ground.
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run á fún wa ṣe.
Mr. Yomi o, ah, ọ̀rọ̀ ń bá yín lákọ lágbòjáre. Yeah, Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wa ṣe. And now ẹ̀yin lẹ wà ní ground, ẹ get me sìn. Ẹ̀yin lẹ wà, ẹ̀dẹ̀ mọ, ẹ̀dẹ̀ rí nǹkan tí àwa ò rí. Ẹ get me sìn. So let assume wípé allegedly o, pé ẹni tí ó pa Mohbad yẹn, ẹ get me sìn, is an accident ló fi pa Mohbad, ó wá ti ṣe oore fún ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí rí. Ó wá lọ sábà jọba yẹn pé ìjọba, ah, mi ò mọ̀ mọ̀, èmi mọ̀ ọwọ́ mi ọmọdé ti kú ẹ́, tó dẹ̀ ti ṣoore fún ìjọba rí ẹ́, tíjọba ọ̀dẹ̀ ní fẹ́ tú láṣìírí síta ẹ́. Ẹ̀yin rò pé bóyá ìjọba máa wá síta láti wá sọ pé, ah, lóòótọ́ ó sọ fún wa pé òun ló ń pa àwọn by mistake ni o?
You want me to respond now?
Yes, yeah, bá.
Ẹ kò sí kankan tí o tó wà impossible when it comes to society. Ṣé o ṣe ohun tó wà so glaring òun ni wípé, number one, kò síbi tí ìjọba ti make it known fáwọn pé ó wà nú òfin kéèyàn commit a crime, kó wá sábà báwọn kó ní kó yọ kúrò kó náà commit a crime. Though the government also have the power to look into a case and say, "Okay, let's go into plea bargain" and sort of like that. But I can tell you for free, kò sẹ́ni tó kọjá òfin. However, the embarrassment in this kind of case, ohun tí ò tí yé gbogbo wa tí I understand why we should be pained and we should be aggrieved. As we speak now, Nigerians are legitimately aggrieved under the law and under the United Nations law, because it is obvious that the police investigation tí ó wà pẹ̀lú case ẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí ìgbà téèyàn kàn ṣe shabbish unprofessional investigation. And I'm happy that at the end of the day, the coroner inquest is echoing the same sentiment, because lára oore tí judge coroner ẹ̀ ṣe tó láti ṣe láti redeem image coroner inquest ni pé, fine, n tẹ́ bá gbé wá síbí ni la máa ṣèwádìí lé lórí. I won't leave my seat to go and investigate. We are doing fact finding, but I expect ọlọ́pàá kó gbé the right investigation wá, kí family náà kó mú right witness wá. But with the look of things, pẹ̀lú àwọn nǹkan tó ń rí, I can tell you for free that police investigation is not detailed enough, that police should go back and do the due diligence. And that is our police. That is your police. That is your national, that is the police that represents the security, the internal security that you rely on. So it is a shame on all of us that that is the kind of investigation we all have. I just share anyway, why? Because normally, as public, we have a duty to cooperate with the police to give them the right information. But unfortunately, àwọn wèrè kan wà ní WhatsApp group kan, and they were diverting and obstructing justice. Normally, in a saner clime, pẹ̀lú revelation WhatsApp group here, the state prosecutor should have even instituted a lot of arrest. That is a standard procedure. Because ọlọ́pàá ò kì í ṣe alien. Bó tiẹ̀ jẹ́ pé sometimes wọ́n máa ń ṣì wọ́n lò.
But ohun tó wà lẹ́yìn ni pé wọ́n divert the public, and tẹ bá fẹ́ blame ọlọ́pàá, ẹ láti blame millions and millions of Nigerians tí wọ́n jẹ́ kí wọ́n tiẹ̀ tẹ́tí gbọ́ when the likes of Very Dark Man was saying, ẹ wo bí case ṣe lọ ni. And it's because Ìyábọ̀ Òjó and the likes, ń tó máa ń ṣe jù ni pé ẹni tó bá ń try láti ṣàlàyé fún wọn pé, ah, ẹ jẹ́ kí ìlú yìí tẹ̀síwájú, àti níbi case àti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀, bó ṣe yẹ kẹ́ wò rè, ohun tí ó bá ti lọ pẹ̀lú idea tiwọn àti script tó gbé dání, wọ́n máa wá bó ṣe máa rán nítàn lọ ẹ̀wọ̀n ni. Just the way they did for me during Baba Ijesha's case. They will start making you look like you are trying to cover up for a crime or a criminal, which is not true. So if the entire millions, gbogbo àwọn tó láwọn need education is not just going to school. Education, you can actually acquire it without even going to school formally, because we learn. So at the end of the day, ohun tó ti lè mú millions of Nigerians táwọn náà ronú jinlẹ̀ pé, ah, ẹ dúró náà, báwo ni ntọ́ ló ṣẹlẹ̀ sí ikú Mohbad, bí Mohbad ṣe kú, báwo ló ṣe link pẹ̀lú, ṣé bullying tá à ń sọ yìí pẹ̀lú àwọn tó bully ẹ̀, ṣé a link ẹ̀ mọ́ ohun tó ṣẹlẹ̀ yìí? If èèyàn Mohbad, òun náà ló bínú, ó bẹ̀rẹ̀ sí ń gbáyọ̀ ní ẹ̀ṣẹ̀ ẹ̀ wá lọ́wọ́ ẹ̀ bó fẹ́rẹ́fẹ́, ó délé, ọwọ́ yẹn ní lára, nọ́ọ̀sì tó ń treat ẹ̀ ò sí around, wọ́n pe nọ́ọ̀sì àjèjì kan wá. Nọ́ọ̀sì àjèjì yẹn kábẹ́rẹ́ bọ̀ láti ibi tó ti ń bọ̀, ó kí abẹ́rẹ́ bọ̀ lára padà. Ẹ mọ hospital nọ́ọ̀sì yẹn, ẹ mọ bí tó ti ṣiṣẹ́, ẹ mọ education, ẹ mọ pedigree ẹ̀. Lójijì, Mohbad bẹ̀rẹ̀ sí ń pòfolo. Nọ́ọ̀sì yẹn ò sọ pé ẹjẹ́ àmà lọ sí hospital, mi ò ní nǹkan tá a lè fi dé òòlà ẹ̀mí ẹ o. Nọ́ọ̀sì yẹn tún justice yìí kó tó wà tẹ̀lé ẹ̀kọ́ sọ̀rọ̀ ni. They would have just directed the public and say, "Public, ẹ calm down o."
Máa padà wá tó bá ti sọ̀rọ̀ tán. Àbí mo lè sọ̀rọ̀? Ó ṣe wà bí. Ó ní kúre.
Àwọn tó pa Mohbad.
Ó ní nísìnyí.
Wọ́n jẹ́ ká rójú tú ẹ̀.
Aláìníṣẹ́ olè àtọ̀lẹ́ oníwà yìí. Olórí burúkú. Àwọn ọ̀bọ̀n gbọ̀gbọ̀gbọ̀ pẹ̀lẹ́dẹ̀ ìtọ́kọ̀ jókòó tí wọ́n lọ́pọlọ wọn idiot. Báwo làwọn ọmọ yìí ṣe ń lẹ́nu?
Wọ́n ní wọ́n dé hospital ẹ̀ ọ́ dé.
Ẹ kóra yín jọ, olórí burúkú sọ̀bọ̀jì. Ẹ ní kú.
Doctor report wà lọ́wọ́ àwọn Darosha mọ̀. Now ẹ tún wá ọ̀ níbi tó ti fẹ́ sin òkú yẹn, kó ń wá pay last respect. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní disrespect ní kó sọ pé Mohbad ò like hospital, kò gbé lọ sí hospital. Wọ́n ní ẹ wá dé police station papọ̀, wọ́n ní kó mú doctor report lẹ̀, kò múlẹ̀. Ẹ dé mortuary, wọ́n ní kó múlẹ̀, kò múlẹ̀, kó lè fún ní dignity, kò múlẹ̀. Meanwhile, gbogbo yẹn ti ṣẹlẹ̀ lójú yín àti ìyá Mohbad àti ẹni kọ́ bàbá yín wá Naira Marley, kọ́ bàbá yín wá Sam Larry, and you the public went ahead on that. Tẹ bá fọlọ́pàá láyè kan ṣiṣẹ́ yẹn, maybe at that early stage, tàbá kọ̀ pariwo tá a dárúkọ pé ẹ má tàn wá, ẹ jẹ́ kí ló ṣẹlẹ̀ gangan, ẹ kọ́ sọ ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kọ́lọ́pàá wá ṣe ìwádìí, kó sọ ikú tó ṣẹlẹ̀ gangan. Then we will now know, okay, who we are going to go after. Now at the end of the day, wọ́n disrespect body Mohbad. Ó wá dijọ́ tó fẹ́ sin, wọ́n ń ju nǹkan sójú olórí, wọ́n ju aṣọ funfun, wọ́n ń ju oríṣiríṣi àdó nǹkan oríṣi sínú kòtò. Ẹ̀gbọ́n Mohbad náà tún ju nǹkan síbẹ̀.
Àwọn Namidari Sam Larry dẹ̀ ní gbogbo public ti condemn, lẹ́tí báyé lẹ́tí rò pé we want to destroy them. Tó bá jẹ́ àwọn yẹn ló gbéṣẹ́ yẹn fún wọn, they should let us know. And then go by the testimony of the driver, go by the testimony of the woman. Àwọn mẹ́ta jáde láago 3 òru. So at the end of the day, we have to understand that kò sí a máa blame ọlọ́pàá díẹ̀, ọlọ́pàá díẹ̀ máa blame ni ọlọ́pàá Lagos State, nítorí gbà tọ́rọ̀ ti rí ẹ̀ tí wọ́n pé èèyàn kan ti dìde sí pé, ah, wọ́n ti wá bá wa o, àwa alájọ ní ìjọba. Tó bá jẹ́ nìyẹn ló fi president síbẹ̀.
Mr. Yomi, ẹ káàsán sir. Olórí ẹbí, ẹ káàsán.
So let's continue.
Ṣé ẹ lè rántí padà níjọ́ yẹn nígbà tá a lọ sí police station kan? Mo dúró, ẹ wà ń bẹ̀, àrífà náà wà ń bẹ̀, tí ọlọ́pàá kan sọ wípé, "It's not as if we don't know what to do. Àwa fúnra ara wa mọ̀ nǹkan tó yẹ ká ṣe."
Moderator, hold on ní nílé. Ẹ̀yin moderator, ẹ jọ.
Yes, sir.
Àìbọ̀ ẹni tó ń jẹ́ àdúrà ìta ló ń bájà ń bí báyìí. Àdúrà disciple. Àdúrà disciples, ẹ bá mi wù, ẹ bá mi take note, ẹ jọ.
Mo think Mr.
Ẹ bá mi wò.
Yomi ló ń bá wí. Olórí burúkú ẹ̀dá ni wọn bí bàbá ẹ̀dá ni ṣé mo.
Ẹ tọ́ra láti máa ignore orú àwọn onípátá òpá bẹ́ẹ̀ yẹn.
Wọn ò bí láti inú ilé wọn kọ́.
Ẹ máa ignore àwọn pátá òpá bẹ́ẹ̀ yẹn. Onílé.
Ẹ bá mi block wọn dànù.
Tó bá dé ó ní tó bá padà dé Nàìjíríà àbẹ́ gbogbo nǹkan tó sọ ọwọ́ ẹ mọ̀ káwọn bá kọ́yàn láti ilé àti nínú wọn kọ́, ẹ wò wọn kọ́.
Now, bí mo ṣe ń sọ lọ sà, tí ọlọ́pàá yẹn sọ wípé we know what to do o, tá a bá mú ọmọ tá à ń sọ yìí, á ti jẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ because àwọn fúnra ara àwọn fúnra sí, but our hands are tight. Now, pẹ̀lú gbogbo nǹkan tí VDM tún tú láṣìírí lẹ́nujọ́ mẹ́ta yìí tó expose síta gbangba, tí ọlọ́pàá náà wọn tí as in half human being kọ́kàn tí arrest half human being, wọn tí arrest ẹ̀. Ṣe rí wípé ọ̀rọ̀ tọ́lọ́pàá yẹn ń sọ lọ́jọ́ yẹn wípé àwọn mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but ọwọ́ àwọn tight, ṣe rí pé ó wà justify sir, àbí kí lẹ rí sir?
Mo fi sáré fèsì fún bẹ́ẹ̀.
Comment, Kofi, ẹ comment. Tí Kofi bá wà bẹ́ẹ̀, kẹ́ comment, ẹ jọ, Kofi.
Ṣé n fèsì síbẹ̀ onílé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, òun náà mo sọ, bẹ́ẹ̀ ni.
Okay, the technicality of the law is this. Mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. Lagos State Police Command, SCID, is naturally saddled with the responsibility of finding justice for Mohbad. And immediately tó ti rí pé new lead ti wà, torí pé kò ń ṣe pé ṣé ọlọ́pàá ló gbé 3 seconds video yẹn jáde àbí kankan. Bó ṣe ṣẹlẹ̀, ó kọjá òye ọlọ́pàá, ó kọjá àwọn ìjọba, ó kọjá òye àwọn tó package àti investigation aláàbọ̀ tó ṣe yẹn o, àti coroner inquest tọrọ kó máa kọ̀ tán public. So they have to quickly round it up. Ṣé n get me? So that whatever tó bá tiẹ̀ máa jáde, tó bá gbàbọ̀ mí jáde pọ̀ pé lọ́dọ̀ táwọn yìí, they can't accept anything because bí ìgbà táwọn kọ̀ fẹ́ tú àṣírí ara wọn ni. You have to understand the fact that some few police officers, wọ́n ti rìnrìn ìdọ̀tí inú case yẹn in that command. Ẹ ti understand? Some few government officials ní Lagos State, wọ́n ti tí wọ́n bọ̀ ṣọlọ̀. Wọ́n dẹ̀ ti rí i pé eléyìí máa padà lẹ́yìn because ó léyàn tí ó ń command wọn tó jẹ́ kó ṣe débi tó ń ṣe dé yẹn. So they have to say, ibi tó dé yìí, àwa kọ́ la lọ pa Mohbad o. We have tried our best, let's complete the assignment. Tó bá gba bòmí wá, ọ̀hún ni wá blame àwọn pọ̀ pé ọ̀dọ̀ àwọn làwọn máa ti ṣe. Ẹ má fọkàn sí àlè rí mẹ́ẹ̀. But anything above Lagos State can still do it because mi ní parọ́ fún yín. Ah, Onílé, you and I, you saw what happened on that day. Ẹ rí i pé except those tó ń gàba lórí case yẹn tó lè dá anything rú. Dábàá olú Very Dark Man sí, ó mọ̀ pé kò sí nǹkan tó ń lè ṣe. Èyí tó sọ pé òun dóde Ìyábọ̀ yẹn, Ìyábọ̀ kọ́ ni ó pa Mohbad. Ẹ ti understand? So waiting for Ìyábọ̀ before you prosecute, ó mọ̀ pé tóun bá ní kóun fẹ́ gbé case yẹn pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ láti go to Lagos State Police Command, nothing will happen. Tóun bá ní kóun approach higher command with what is in that WhatsApp chat, kò ní lọ, because they will ask you for direct. Bolo tí ọmọ akọ béèrè ní pé bolo tí kọ́kọ́ rí kìíní yẹn, because ó gbọ́dọ̀ kọ statement. Tó bá jẹ́ òun ló fẹ́ lọ complain, níbo ló ti rí? So only a neutral person can ask that that WhatsApp group should be investigated. So òun sì limit iṣẹ́ tó lè ṣe ni pé tó bá complain, Wọ́n máa àwọn tó bá complain lórí ẹ̀, wọ́n á béèrè pé okay, ń bolo ó bá kọ síbẹ̀, wọ́n máa indict rẹ̀. Ó dẹ̀ lè má fẹ́ release the source ẹ̀. So to protect the source, he can only whistle blow. So what he did is whistleblowing. Ẹ ti understand? So the only option left is the new lead. So that pé you must be directly involved. Tó yẹ pé wọ́n ní sọ fún ẹ pé you are not a complainant, you are not a, so why you ó kọ́ máa ó kọ́ lè inform wọn ni. Any new lead téèyàn bá ní sí, tí o bá ti ṣe pé bóyá ó show evidence ibi tó ti pa Mohbad, tó bá gbọ́ nǹkan kan wá ní mú wá fún wa, à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ti understand? And then you have to still be able to pursue it and follow it up. So whoever tó bá ní anything must be willing to say, I am party kan wà tó ti connect, tó yẹ kó o máa face ẹ̀ directly, tó ń dẹ̀ máa follow up délẹ̀. So anything going to Lagos State cannot work because once it round up, coroner inquest is done and dusted. Police investigation in Mohbad's case is done and dusted. Wọ́n ti charge àwọn tó fẹ́ charge. Only reason tó fi lè gba anybody wọnú case ẹni pé tí new set of police bá ṣe investigation tó rí new lead, àwọn eléyìí ò ní ṣe, àwọn tí Lagos State ò ní ṣe. But tí higher police authority bá ṣe investigation, tó receive ẹ̀, tó dẹ̀ kọ report wọn, tó gbé lọ sí DPP, kí DPP tó lè sọ pé àwọn ò ní ṣe, ó máa le, because iṣẹ́ ti DPP láti sọ pé ẹ advice wa padà, kọ́ dẹ̀ ṣe kí ni, kọ́ dẹ̀ lọ join àwọn suspect yẹn, because as at that time the police will have apprehended the suspect. Advantage tó wà ní pé tó any higher police bá ṣe case yẹn, tó bá ti parí investigation wọn, wọ́n gbọ́, wọ́n máa ti kọ́kọ́ arrest gbogbo àwọn tó need náà, wọ́n á ti kó wọn sọ̀rọ̀, wọ́n á ti charge wọn sí court kó tó duplicate sí DPP. Ṣó ti yé yín? Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn, onílé? So Lagos State Police Command won't do it, but any higher police command tó bá ti ṣe, tó bá rí ẹ̀rí, ẹni ẹ̀rí àbí any lead, tó bá ti ṣèwádìí wọn, tó ti mú gbogbo wọn tán, wọ́n máa ti arrest wọn, wọ́n máa ti detain wọn. In fact, wọ́n lè ti wò pé ṣé case wo ló wà, mo ní case yẹn wà, kó ti lọ court yẹn, court sọ pé okay, they should bring them, and they would have detained them. Wọ́n wá ṣe wàá file lọ sí DPP. Ibẹ̀ ẹni DPP ò ní lè ní choice ju pé kó sọ pé, ah, ìwádìí tẹ ṣe wáyé o, pẹ̀lẹ́ ẹ̀rí tẹ kó wáyé o, ẹni tó pa Mohbad lélẹ̀, ẹni tó gbé òkú káàkiri lélẹ̀, ẹni tó parọ́ pé òun delete evidence lélẹ̀, so charges wọn lélẹ̀, charges wọn lélẹ̀. So they don't have choice that time, and that is where Mohbad's case is going to get to very shortly by the special grace of Almighty Allah and God.
All right, thank you. More. King. King, are you there? Ṣé wà ń bẹ̀?
Mo kúkú wà níbí. Ẹ ká sọ̀rọ̀ àti Adúpẹ́ lọ́dọ̀ ọlọ́bọ̀lọ́ ara mo rí pé Ọlọ́run ti gba gbogbo ògo.
Ewu lẹ ṣe.
Thank God for everything. Ó kí gbogbo àwọn panelists wa pẹ̀lú. Mo dẹ̀ kí gbogbo àwọn tá a wà nínú comment section. Mo kí gbogbo.
Ẹ bá mi wá Kofi ẹjọ. Kofi.
She's there. Ó wà ń bẹ, mo rí bẹ̀. The man is there.
Mi ò rí kan comment ẹ ni mò ń wà.
Yeah, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. So ṣe rí, mi ò ní púpọ̀ láti sọ.
Ok, mo ti rí yín.
Nǹkan tí mo kórìíra láyé yìí ò ní pé ká ṣáà máa repeat, ká máa repeat, kéèyàn máa repeat kíláàsì kan. Ṣé nígbà tí èèyàn ń ṣe olódo, kákọ̀ ṣáà máa repeat kíláàsì kan ṣá, keep on saying one thing, one thing, one thing, tí Naija, ìyẹn ni pé Lagos State Police tí wọn government tí wọn ti ẹ̀ ṣe anything rárá, wọn act on what we are saying. Kíní ìbíyàn nínú gidigidigidi gan, and I keep on saying it. The only one language tèmi believe wípé mo ti type ẹ̀, mo ti sọ síbẹ̀ yẹn, only one language tí government wa and the whole world ni wọ́n understand the language yẹn, Abuja gan understand the language yẹn, that is the peaceful protest. Òótọ́ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá ní ti London yálé ní màá tẹ̀lé yín.
Exactly.
The only language gbogbo àgbáyé ni, kò sí government tí ó understand the language yẹn.
You are correct.
Tẹ́ ẹ bá ti initiate that language, tẹ́ ẹ bá ti sọ kalẹ̀ báyìí, wọ́n á máa pera wọn jọ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ o. Kí ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí? Nǹkan ọ̀rọ̀ wọn, the same nǹkan tó ń sọ̀rọ̀ jọ ń jà lé lórí lélẹ̀. They will be forced to listen to us. The presidency will be forced That is the only tí n bá ṣe bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ tí ní two thousand and ẹ wo 26 ó ti súnmọ́lé.
Aláwọ̀ mi kò jẹ́ ṣe.
Mi ì expect ẹ pé àti pé a lè wà lórí issue ìdìbà yìí. Disgrace ló dẹ̀ jẹ́ fún country yẹn, nítorí pé the law tẹ̀ ń sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ẹ̀kan, ṣé wọ́n sọ fún yín pé law is meant for àwọn olówó ni? Abẹ́ẹ̀kọ́ máa ṣe law, ẹ máa lọ fi mú Dangote. Ṣé Dáńtàtà, ṣé gbogbo law tẹ̀ ti ṣe láti dọ́ ẹ̀, èèyàn mélòó ló ti mú nínú àwọn Fúlàní, even herdsmen? Gbogbo law tí wọ́n náà ń pariwo, wọ́n kàn ń pariwo. Ṣé Nàìjíríà, ṣé wọ́n ní law ni?
If at all tí law bá wà, ó mẹ́fà àwọn ọmọ ní dánfó, àwọn ọmọ ọlọ́kadà, àwọn ọmọ kápẹ́ńtà, àwọn ọmọ tí ò níran, àwa tá à ní kankan ní law yẹn wà fún ní Nàìjíríà. Kò wà fún wọn ní presidency, kò wà fún, kò tí ẹ gbọ́dọ̀ kí wọ́n pè ní law, nítorí pé nǹkan tá à ń practice ní Nàìjíríà pé kò dáa, ó wà unlawful country yìí. That is why Ekweremadu Ekwe tó wà nínú jail níbí, tó bá pé Nàìjíríà ní gbogbo ìṣẹ̀lẹ̀ ẹ ti ṣe, wọ́n ti máa parẹ́. Ṣé ẹ gbọ́rọ̀ ẹ̀ rí pé wọ́n dédé múyàn ní presidency, wọ́n kàn dédé lọ jail ẹ̀ ní Nàìjíríà? Wọn ò wúlò ń lu yẹn. So the only language tí ẹ lè ṣe sẹ́ tẹ́ jẹ́ pé gbogbo wa pátápátá tá a lè fọwọ́ bọ̀ tá a máa sọ.
King, ẹ má bínú o.
Yes, sir.
Many ex-governors have been sent to prison o.
Nàìjíríà Nàìjíríà tán, ilé ló ń sùn, wọ́n ń gbóbìnrin lọ bá Nàìjíríà gbé òun àtúkù rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí boy tó iṣi boy yẹn àbí iṣi boy, kí ló ń porúkọ ẹ̀?
But ó máa wà political.
Akúkú rí lórí boy yẹn, wọ́n kó wọ́n practice ẹ̀, wọ́n practicalize ẹ̀, gbogbo di àgbáyé, ó wà lórí internet. Ọ̀tọ̀ níbi tí wọ́n fi sí, wọ́n parọ́ fún wa. Adédọ̀yìn tó tán náà, wọ́n jail fún tẹ́lẹ̀ láì ta ló sọ fún yín pé wọ́n jail ẹ̀ wúù? Ìlú yẹn ò dá o.
King.
Yes sir.
King.
Yes sir.
Ẹ má bínú sir, mi ì fẹ́ kẹ́ go too wrong. You are speaking very well, correct. But most times, ó máa ń da when you make attempt to go to prison facilities, you know. There is something they call VIP, like special place tó create mẹ́ẹ̀. Òun ló máa ń fi àwọn yẹn sí. But they don't keep them outside. Ọ̀ bí wọ́n dá o. Wọ́n máa ń pè ní privilege cell. Most times, wọ́n bá dúró báyìí.
Mr. Yomi, Ṣé bí special place tó lọ fi Bobrisky sí sà?
Àyè yẹn á dáa.
Ẹ inú prison náà ni. Ṣé ń gbọ́dọ̀ mi? Ohun tó fi da pé Ṣé ń gbọ́dọ̀ mi, bàbá?
Ó ti dáa.
Ẹ máa gbọ́ mi, ibi tí wọ́n sọ ni pé tẹ bá rí irú nǹkan báyìí tó bá ń gbé yín nú, for your country to get better, tẹ bá rí pé àwọn high profile prisoners kan wà bẹ́ẹ̀ yẹn tẹ suspect, it's always very important, go there and give an unannounced visit. Tẹ bá débẹ̀ within, ah, I would like to see so so person. Ẹ tí ọ̀sán, you will realize that wọ́n á lọ ọmọ amẹ́ni yà bá yín tó bá ọ̀hún mẹ́ni tó ọ̀hún, okay, tell him I'm his friend, ẹ̀ ní pọ́n máa mú jáde, but only wà jẹ́ privilege cell. But most times, to make this country work, ẹ báyìí ká máa dúró lórí assumption nìkan.
Ẹ fi
You must do your investigation, do your research and document it.
Ẹ̀yàn sir.
Ẹ tí gẹ́gẹ́ bí bàbá.
Yes sir. Ṣé
Tí mo try láti sọ mo, you are correct. What I'm trying to say is that àwọn nǹkan mi wà tẹ́ bá sọ, ẹ mọ̀ pé ó risky. Àwọn tẹ́ sọ pé wọ́n ń gbé lọ táwọn gbómìnira lé yẹn, in the course of ọ̀dà yìí kọ́ máa lọ lójú ọ̀nà, accident wá ṣẹlẹ̀ àbí ọ̀kan ṣẹlẹ̀, kẹ́ni ẹ padà wá bọ́lẹ̀. Ẹ mọ̀ pé pọ́tẹ̀ rí prisoner tó yẹ public pọ̀ ti wà ń ta àwọn àrí tó ń gbádùn bí kan can destroy the entire nation. It can eat the polity unnecessarily. Pé ah, so àwa òun lórí méjì ni. So àwọn nǹkan bẹ́ẹ̀ wọn kì í fi ṣeré, but wọ́n máa ń dọ́gbọ́n nínú system wọn nu prison bẹ́ẹ̀, ẹni ẹ máa gbégbé ìfẹ́ra ńlá, but ó máa ń da kẹ́ lọ. If you want to help the country and correct such abnormalities, ẹ lọ bẹ̀ fúnra as a citizen. But there is an high profile celebrity prisoner here. Is the person here? Can I see? Mo gbọ́ báyìí báyìí báyìí. Kí controller yẹn kó lè prove ẹ̀ fún yín láàrin 10 minutes, ó máa mú prisoner yẹn jáde fún yín. Tẹ́ bá lọ challenge wọn bẹ̀, ó máa mú jáde fún yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì yẹ yín. But most people, ah, kì í gbégbèsè yẹn, a kò máa ń condemn.
Ẹ wò sá.
Ó dẹ̀ máa ń dakẹ́ ṣe.
Ẹ wò Safe ní èyí tí èèyàn fi lè lọ ṣe gbogbo yẹn?
Ó sì yẹ yín. Thank you, sir. Go on, sir.
Ṣé ìlú yẹn safe?
Ó safe, bàbá. Ẹ tẹ́ bá ready àti jà fúlù yín, bàbá, tẹ́ ẹ bá ready àti ṣe, this thing will continue.
Aha, ó ti tán.
Ẹ fẹ́ stop nǹkan tí ò da, ẹ fẹ́ kojú ẹ, ta ló máa correct ẹ? Ẹni àìdá ti wà ńlẹ̀, ṣọ́kọ̀ máa dédé change ni. You must be willing to sacrifice. That's what we are saying. Ọlọ́pàá tẹ́wọ̀n sọ pé ẹ wo kí ló kọ activist wa yìí tó fèsì àwọn ọlọ́pàá tó pa Jimoh ní Ìlọrin. Ẹ wo níbo yẹn risk life ẹ lọ.
Labi.
Èèyàn fèsì ọlọ́pàá, ẹ̀hẹ́n, Prince Labi. Kéèyàn tó lè sọ pé ọlọ́pàá pa èèyàn, ó dẹ̀ ń ṣe case pẹ̀lú ọlọ́pàá débi kó tún tẹ̀lé pọ̀ sún ẹ̀ d'Àbújá. That is what we need. That is how we should be raising our children. Gbogbo nǹkan la máa fi máa sẹ́lẹ̀. Ó yẹ kí mo sọ, bàbá. You must be willing to sacrifice.
Ó ti yé mi.
Raise your children to say, how do you want this country to look like? O máa gbìyànjú lórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá Ọlọ́run jẹ́ kí
Wọn tiẹ̀ ní láti sọ fún children, wọn ní láti sọ fún children kí children gan tó mọ̀ pé country tóun wá yìí, don't go area.
Ojú ogun le.
Ẹ wo sà.
Ó yé mi. But báyìí lè change ẹ̀ nìyẹn. Go on, sir. Go on, King. Ẹ má yẹ kí dáhùn
Ṣé rí sà, tá a bá sọ tẹnu ìbábó, ẹ jẹ́ a sọ fa.
Bóyá nítorí mistake tí mo ṣe yẹn ni kò fi mistake tí mo ṣe yẹn ni, bóyá after 24 hours màá tún tún ṣe ná, màá tún ṣe. Ẹ má bínú, ẹjọ́. Mo ń bá mo response
Ẹ wò sà, ẹ jẹ́ ká sọ fact níbi tí fact gbé wà.
Right.
Ah, Mr. Yomi, bó lè yan ṣe 15 people ṣe, ah, àbí mo ojoojúmọ́ mò ń sọ kíni, bó ní 15 people ṣe máa wà nínú inú ilé? Ẹ jẹ́ ká dínkù kó jẹ́ 14 tí wọ́n jẹ́ máa wà nínú ilé, tí èèyàn kan wá kú níbẹ̀, tí ò wá sí justice, tí ẹ̀ detain wọn, tí odidi ìyàwó tó wá ń tẹ wákà gẹ́gẹ́ bí witness. Ah, ẹ wò ó, kò lè rọgbọ o, kò lè rọgbọ.
Ah, tó bá kan anybody níta, àwọn tó wà nílé ló máa tọ́ka sí fún wa.
Ẹ ṣe.
Àbí?
Ẹ̀yin dẹ.
Àwọn tó wà nílé ló máa tọ́ka sí fún wa. If Naira Marley is involved, those inside should be bold enough call love Mohbad débi pé wọ́n máa dìjà fún wọ́n jà fún wọ́n ní Very Dark Man ní support Naira Marley. Ok, kí ló dé yóò ṣe go against Naira Marley kẹsàn tó bá yẹ kó lọ́wọ́ ń bẹ̀? Sẹ́yìn sọ anything? Sẹ́yìn mẹ́ni evidence lẹ́nu ọlọ́run yẹ kí wọ́n ṣe ẹbí tó.
Ibi tí ẹ wò sà, ibi tí ọ̀rọ̀ wọn ti gbé ní k-leg nínú, nígbà tí wọ́n ní pé kán lọ ṣe test l'abroad, tẹ́ ẹ keep ẹ̀, tẹ́ ẹ tó wá parọ́ fún gbogbo the whole Nigerians. Àtìgbà yẹn ni mo ti fúnra sí gọ́ọ̀mẹ̀ntì yẹn pé wàhálà wà ń bẹ̀. Tí ẹ ti parọ́ pé ní kíní kan MMM kan àbí NMM kan lẹ ti lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ parí ọ̀ ẹ parọ́.
MMM. MMM.
Yes.
Ẹ fẹ́ rí sí i.
Yes, bí MMM ló
MMM.
Yes sir, tẹ́ ẹ wá parọ́ fún wa.
MMM ti jẹ owó yíyà bí ẹ lọ.
Ṣe rí pé irọ́ ni gọ́ọ̀mẹ̀ntì, Lagos State government, ẹ rí pé, ṣe rí pé kíní yẹn ní ọwọ́ nínú, ẹ ti parọ́.
Ẹ̀yin ọ̀rọ̀ ọlọ́pàá tó kọ́kọ́ wá ka story níbẹ̀rẹ̀, ẹ rí pé ọlọ́pàá yẹn ti kú, ọlọ́pàá tó kú yẹn tó wá ka Tó wá ka publicly.
Wọ́n poison ẹ̀ ni. Yeah, who knows bóyá wọ́n pa máa yẹn gan ni.
Because ẹni tí ò sí kìtà kan déédéé gbọ́ pé ó kú.
Ìlú yẹn dín wọ́n dangerous gan dé Lagos State. Kò
Àbẹ́yìn gbọ́ pé ta ló gbọ́ pé ó sick kó tó kú?
The only language and the only power
A gbọ́ pé ó sick.
Hospital ni.
tá a lè lò with
Ó fẹ́ sáré ìwọ náà hospital ni.
Ló bá kú, ló kọ̀ kú bẹ́ẹ̀. Ah, ìlú yẹn. Now, 3 second video, ibi tí mo lọ nìyẹn.
Check up.
Ala ṣe rí gbogbo iṣẹ́ tí VDM ṣe àti tí iṣẹ́ tí Mr. Yomi ṣe, á gbọ́dọ̀ jẹ́ kó já sásán. We need to fight on the Sílùú yẹn mọ̀ nìyẹn.
Yeah, Ayílára.
Torí Mr. Yomi, wọ́n ní ta ló fẹ́ initiate this kí wọ́n ti pè é, protest yìí? There is a man to volunteer himself pé we need to stand on the truth and the justice in Nigeria, and it's only this man, which is Mr. Yomi. And it's not that because wọ́n wà bí I said it nígbà tí wọ́n sì bí, and the Very Dark Man, the Very Dark Man, tẹ́ bá watch it very well, a lot of ọwọ́ ẹ̀kún kì í ṣe iṣẹ́ Mohbad, for God's sake, nìkan ló àìmọye àwọn tó ti kú ti kú ti kú ti kú tó ní cases ẹ lọ́wọ́, àìmọye àwọn corruption cases lọ́wọ́ ẹ̀. So ẹ má expect pé Yes, sir.
Ẹ jọ, Prince, The man was killed.
Yes, sir.
Wo possible anything can happen ní Nigeria because ẹni tá a gbọ́ pé tí a tá a gbọ́ pé ó sick, ẹ tó wá ka nǹkan tó promise wa ipò màá tí ò sọ pé òun Ẹ ti jẹ́ bóyá ó ti lọ mọ̀ jù, ó ti lọ mọ̀ jù, bóyá ó ti lọ rí ìrìkúrì, ó ti lọ rí ìrìkúrì ju, ó ti mọ̀ jù lọ́ ṣe wú yọ̀ǹkà ìdánù.
Nigeria pẹ̀lú. Wọ́n máa pa ni.
Ẹ wọ ọlọ́pàá ìkejì tọ́nú hang ara ẹ̀ yẹn náà. Ẹ ti rántí.
Ikú bí gbogbo ẹ̀bọ̀dé Mohbad náà.
Tó possible láì jẹ gbèsè kéèyàn hang ara ẹ̀.
Ó yà mí lẹ́nu, ṣé bẹ́ẹ̀ ni ilẹ̀ yìí ṣe burú tó?
Ó dẹ̀ lè jẹ́ other side náà o, ó lè jẹ́ other side náà o.
Wọ́n dẹ̀ lè
Ó lè jẹ́ gbogbo story tó divert public yìí pẹ̀lú àwọn tó wà WhatsApp group, ó lè jẹ́ ẹni tó bá wọn tọ́jọ́ kọ́ nìyẹn tó ṣe wẹ̀. It could be the other side.
Wọ́n máa ṣe bí film trick.
It could be the other side.
Ẹ mọ̀ tó bá ṣe ń ṣe film trick, ẹ̀yin náà ẹ̀ kẹ́ ti mọ̀ ń pa ẹ̀ film trick, bẹ́ẹ̀ ni pé.
Nọ́mbà ti bá àwọn èèyàn gan o, ẹ̀ kọ̀ mọ́ ní o, nọ́mbà ti bá àwọn èèyàn gan o. Àwọn tó kù yẹn, Mohbad ò fẹ́ pa wọ́n ni kó tó rí justice, torí tó bá pa wọ́n, ẹ̀ níwọ̀n kó òun rí justice. Ó fẹ́ kí òfin ìlú gangan kó mú wọn ni.
Bra láti ṣe rí, Ọlọ́run á tún wá fún yín ní ẹ̀mí gígùn bẹ́ẹ̀ ṣe wà yìí, àtòkùn àtagbára, àti gbogbo àwọn tó wà lórí platform tó ń jà fún true justice fún Nàìjíríà.
Kó tó mú wọn
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, this 3 second video and Mr. Yomi tó volunteer rẹ̀ tá a dẹ̀ ń jà kiri, ẹ jẹ́ ká gbárùkù tì í, ẹ má jẹ́ ká padà, torí pé ìdí tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ ni wípé ẹ rí pé ariwo nínú ẹ tó jẹ́, ẹ rí pé ó ti ń lọlẹ̀, ó ti ń lọlẹ̀. Few people ló sọ̀rọ̀, àfi tó bá tó rí fáyà báyìí, wọ́n á tún jíǹde. Ọlọ́run ló mẹ́ni tó ń bá wọn ṣe oògùn wọn yẹn. I don't know, mi mọ bí tí Wùmí, ah, Wùmí ẹ, Wùmí àbí kí ló ti pé, kí ló ń porúkọ gẹ́gẹ́ yẹn?
Ogun oorun èmi o, ogun oorun èmi o.
Ọ̀rọ̀ àwọn èèyàn oríṣiríṣi, àjàtúkà tàgbáàrin.
Of course.
Ẹ rí wọn ní àjàtúkà, ọ̀rọ̀ wọn ò papọ̀ rí láyé.
Ẹ Mr. Yomi ni o.
Ìmọ̀ tí ìmọ̀jọ́ náà fi ṣe.
Bùrọ̀dá Láti ni o, Bùrọ̀dá Láti ló kówó gbogbo owó justice wọ́n lọ.
Bọ́lá Láti.
Ah, kíni kan nonsense.
Bọ́lá Láti, ìmọ̀ tí ìmọ̀jọ́ lọ́ fi ṣe. Ìmọ̀ tí ìmọ̀jọ́, ìmọ̀ ẹni wọ́n ti
Àjàtúkà ni tàgbáàrin àjàtúkà ni. Bùrọ̀dá Láti kò sí tó kọ́ Bùrọ̀dá Láti lórí owó justice.
Ẹ̀ bọ́, ọtí fail, ó ti bàjẹ́.
Wọ́n ní Bùrọ̀dá Láti ló kó gbogbo owó jẹ o, wọ́n náà ti ná. Idiot, ẹ rí i pé wọ́n aláìníran.
Èmi ni mo kó jẹ.
Ọ̀dẹ̀ ni wọn, aláìníran.
Mo dáwó sí.
Wọn ò ní brain.
Èmi náà ni.
Ah, Mr. Kinní ni o, owó wọn lọ fi fly lọ sí China o, owó wọn lọ fi lọ sí America o. Mr. Yomi ló ti kó gbogbo owó jẹ tán, ó ti fowó kọ́lé. Ọ̀dẹ̀, wọn ò níran, wọn ò lórí, wọn ò ní brain, wọn ò ní brain rà lórí èlò torí Ọlọ́run. Ẹni tó mú 200 million, tó mú gbogbo àdúró owó tán já gbogbo the whole country, gbogbo the whole nation, gbogbo owó tán dá fún justice gangan, tó jẹ́ bàbá Mohbad gan, ẹ ṣe fẹ́ crucify wọn ni? Ṣe fẹ́ pa ni? Ẹ pa wọn. Where's the DNA? Nothing up to today. Ẹ arrest Wùmí up to today. Gẹ̀yẹ́ ó láyà, ó tún lọ attend the wedding. Up to today, ó láyà, ó fly out of the country. Up to today, kò tí ì sí ní police net. Ẹ̀yin wọ́n wá sọ fún pé wá justice. The only language, I repeat, tí wọ́n understand worldwide, we stage the protest, we support Mr. Yomi, and that is kini, we are going to support him and ká face kini lẹ́ẹ̀kan náà. Àì bá máa ṣe because àwọn ọmọ ọmọdé káwọn yẹn sá wọn ní Very Dark Man, ó máa gbé wa dé èbúté ayọ̀, èbúté ológo ni, èbúté ológo ni. Mo ti gbọ́ èbúté ológo, kì í ṣe èbúté ayọ̀ nìkan, èbúté ológo. The man, ó ti sọ, mo kúkú gbọ́ tó sọ, he said it plainly. Òun láti òun máa divert, ó náà ti try, òun ti gbé débi, òun máa tún bò ó náà rí i pé fire yìí ti ń die down, ó ti bá yín wú sókè, ó ti fún yín ní àwọn charts, chat oríṣiríṣi, ó tún divert sí another. Ó ti, he said it. So ẹ fẹ́ kó máa continue lọ ni. And àwa ní èèyàn kan tó wà standby engine, which is Mr. Yomi. We follow him, we are not going to go back. He is saying the truth. Ó kówó jẹ, kò kàn wá, ẹjọ́ kó jẹ, ẹ jẹ́ kó jẹ. The only matter nù ni ẹ wọ́n bá padà sí Nàìjíríà, we are still going to support him. Tẹ́ ẹ bá jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ wò ó, justice, mo ti sọ fún wa, it very simple, a kò slide off ni. Torí pé ẹ wo bàbá Mohbad, ṣe ní pàgbára wọn ò gbé mọ́, charisma wọn ò gbé, gbogbo tó pera wọn ní chartered council àbí kí náà pera wọn, thinking council àbí thinking conference àbí kí náà pera wọn, ẹ rí pé ṣe rí pé agbára wọn ò gbé, critical thinkers, agbára wọn, charisma ò gbé. To say the truth, ẹ̀kọ̀ọ̀kan ní Bukky Jesse gan jáde, ẹ̀kọ̀ọ̀kan ní. This thing is dying down and the Mr. Yomi, ẹni ẹlẹ́ni wọ́n fi èmi gan ò lè ṣe débi tí màá yẹn ṣe dé níwájú ọlọ́ àtẹnìyàn. This man fi ara ẹ̀ lélẹ̀, kẹ́yàn fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ lórí justice ìlú ẹ̀ fún country ẹ̀. Èyí wọ́n á sọ pé nìkan kówó jẹ, ẹ̀ rí pọ́nmà lè làwọn people yìí. Brother, Mr. Lati, we are not going back. We need to support this man. VDM ti fún wa ní clue, ó ti fún wa ní way to go, ó ti fún wa ní support, ó ti fún wa ní everything. He is not going to finish the whole race. No.
VDM gan ti bá wa pariwo ẹ̀ tó.
We are going to support the 3-second video. Mr. Yomi is going to back to the race, back to the war front, and we fight on. That is how to move. Ẹ wo, mo sọ díẹ̀, mo gbẹnu mi dákẹ́.
Mọ́mí Monjọ́lá, ṣe fẹ́ sọ̀rọ̀? Tó bá rí bẹ́ẹ̀, Lagata. Lagatin. Laganta. Kí ló dé wọ́n ti mú network ẹ̀ ní? Ah,
Nísìnyí báyìí tó wá rí pé ó yìí ní ìwọ̀n ṣe mọ̀, à ń rí gbogbo shenanigans tí wọ́n ń ṣe. Wọ́n ní ẹ̀kọ́ tó jáde lẹ́ni tó ń wà ní ilé ẹjọ́ tí Mohbad kú pé kinní kan kinní kan, and this is the game. They are just running after shadows. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Gbogbo ibikíbi tó bá ti ń rí pé èèyàn fẹ́ wá nǹkan jáde báyìí, distraction yẹn máa wá from left, right and center ni.
Níbo ló ti sọ pé jáde?
Ìrẹsẹ̀dọ̀ Ìyábọ̀ Òjó nìkan Àwọn tó yìnbọn àtọ́ ń pera wọn justice league lórí platform kan ní mi mọ̀ bí anybody gbọ́ ẹ̀, wọ́n pè mí lé ní wọ́n ní ẹ wọ́n lórí platform bọ̀bọ̀ kan tó ẹ̀ṣẹ̀ host sí pé wọ́n ní
Níbo ló ti Ẹ jẹ́ bá power tap, ẹ bá power tap and follow the host. Follow the host. À ń gbọ́ ẹ̀ náà, kí ló ṣe network ẹ lónìí?
Ẹ, mo gbọ́ wọn wá sí football ni, à ń play on football ni.
So ṣe mọ̀ ọ̀nà sọ fún wa nílé nígbà tí Mohbad kú, ń bó ló wà láti over almost 2 years tó wàá sọ fún wa pé ó wà nílé ìgbà tí Mohbad kú. Ìkan náà jáde, ó lóun ọmọ tóun bí fún Mohbad ó ti fẹ́ pé 2 years ní 2025. Do you think we are dumb? Ẹ fẹ́ da distraction ẹ̀ ń gbé wa, and àwọn tó dẹ̀ ní ẹ̀ wà pẹ̀lú bàbá ẹ wá encourage irú àwọn information bẹ́ẹ̀ yẹn. Ẹ wá stoop so low láti máa believe pé èèyàn kan máa wá jáde nísìn tó ti wà ń jọ́sìn láti 2024, tó dẹ̀ máa ń sọ̀rọ̀, tó dẹ̀ wà lára àwọn tó lọ tó fẹ́ block 3 seconds video tí Yomi gbé jáde ńgbà yẹn. Ẹ̀yin lè lọ gbé Zomo wá kó wá ṣe damage control. Nígbà tí wọ́n ń sin Mohbad, à ń gbọ́ táwọn èèyàn ń pariwo "Zomo, Zomo, Zomo." Analyse video yẹn lórí platform Nẹ̀yìn Mólì ń jọlọ́n Zomo, wọ́n lọ gbé Zomo jáde, ó ní pé voice over ló ṣe sórí ẹ̀. Are you guys stupid? The same person tó ń jáde tó ń sọ pé òun ti send evidence remaining 3 seconds video, òun ti send ẹ̀ sí bàbá àti bàbá lọ́ọ̀yà bàbá Sanshitu. The same person yẹn tó wá ń parọ́, tó lọ gbé fídíò jáde, fídíò bíi tí NDLEA ti ń lé Mohbad, tẹ́ lọ gbé jáde pé fídíò yẹn ni the remaining 3 seconds, pé kò sí kankan bẹ́ẹ̀, tó yẹ pé àwa kan tá a ìbọn ń pa fídíò yẹn làwa debunk ẹ̀ tí irọ́ yẹn ò fi fly. Ẹni yẹn ló wá jáde lẹ́yìn wá ń pè ní ìyàwó wa, ee, ah, ọpẹ́ o, àṣẹ lásán. Ọpẹ́ mo lẹ fọpọlọ sí. Ṣé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ káwa máa tẹ̀lé yín ni? Zomo tó ń sọ yìí, ìjọ kejì tí Zomo yẹn jáde tó wá debunk pé òun ò sí njọ́ tí Mohbad kú, wọ́n béèrè question kan lọ́wọ́ ẹ̀, oníwò mọ̀gbà tí Mohbad kú, pé orí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti rí. Ó dẹ̀ ní pé ọ̀rẹ́ ẹ̀ ní Zomo, ọ̀rẹ́ ẹ̀ ní Mohbad. Ẹ̀ wọ́n dárúkọ pé sójà wà ń bẹ̀, èèyàn kan dárúkọ pé Zomo lẹ́ni náà, wọ́n ní four letter word ni. Nígbà tó jáde ní Zomo tó jáde wá sọ̀rọ̀ lórí social media o, orí ibẹ̀ yẹn náà ni wọ́n ti ń kọ ní nǹkan tó máa sọ àti bó ṣe máa sọ. So why tó yẹ pé wọ́n máa message èèyàn látòrí fóònù àbúrò olóògbé pé ikú tó pa ẹ̀gbọ́n mi, mo mọ bó ṣe kú? Ẹ̀ẹ́dẹ̀ ṣáná energy síbẹ̀ yẹn, ẹ wá fi ipá wa kan máa wá support torí pé ó jẹ́ bàbá Mohbad. You guys are kidding. Nǹkan tẹ́ lè ṣe náà nìyẹn, ẹ máa máa pariwo, ẹ máa búyàn, ẹ máa drag picture ni. Ṣùgbọ́n jọ́tọ́jọ́ yín bá máa pé, tẹ́ bá máa ká gbogbo nǹkan tí ẹ ti gbìn, ẹ lè gbin àlùbọ́sà kẹ́kárèké, nǹkan tẹ́ bá gbìn lẹ́ máa ká láìpẹ́ láì jìnnà. But power kan máa wá wà stupid láti follow your shenanigans, your stupidity, your gullible. No, àwọn onítẹ̀lé yín, à ní follow gbogbo orú rubbish lẹ́yìn follow yẹn. Gbogbo tó bá ti fẹ́ rí pé nǹkan fẹ́ jáde, wọ́n máa gbé distraction jáde ṣáà ní bùrọ̀ láti every single time. 2025, ó wá ló bímọ, olóyún fún Mohbad, ó bímọ fún Mohbad. Wọ́n wá ń béèrè question lọ́wọ́ ẹ pé ṣé ọkùnrin ló bí ní àbóbìnrin? Wọ́n á sọ pé ah, irọ́ o, gbogbo nǹkan tó wà lára Mohbad, gbogbo nǹkan. Ẹ̀yin kọ́mẹ, ẹ̀yin spectator, ẹ wá gbé ah, ọkùnrin ló mì nìyẹn. Tó òun sọ fún yín pé ọkùnrin lòun bí? Ẹ̀yin dùndùn, ẹ̀yin ẹ̀gbọ́n jájá pé all you want to do is social media validation, pé àwa là ń win ìjà, team wa ló ń win, team òfò tẹ́ ń gbé káàkiri. That is all you want to do. Ìyàwó wa o, ah, our wife, ìyàwó wa, kíní kan kíní kan. Ah, ní gbàgbé o, torí ẹ sọ pé ẹ bímọ fún Mohbad o, ẹ láti gbé ọmọ yẹn wá, ẹ láti wá ṣe DNA tá a máa gbogbo wa máa mọ̀ pé ọmọ Mohbad ni. Naira Marley, tá a bá ti rí confirmation of DNA pé 100%, like you have said, let family go and sort out who the royalty will go to. 2025 lẹ wá ń jáde pé ẹ bímọ, ẹ kú ewu ọmọ o, a máa retí ẹ ṣe máa gbé picture ọmọ jáde. Ìwọ wá ń sọ pé tó bá di ijọ́ birthday Mohbad ni wọ́n máa reveal ọmọ. Ẹ jọ, why tó fi ń dúró de January next year? Why tó o ṣe jẹ́ ká wo ọmọ ń sìn báyìí? Ó wá ní ká dúró di next year, ó wá gbé wọn gógó. Àwọn òpònú, ẹ̀ẹ́dẹ̀ lọ́pọlọ tẹ́ ń rò, ẹ̀ lè dissect ọ̀rọ̀ kẹ́tì ẹ̀ wò ó. You cannot even think with your brain. All you want to do is ẹbí platform kan ò ṣe ní gbérí bẹ́ẹ̀ ni kan ò ṣe ní sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa bully. That's all you know. No brain.
Wọ́n ń ṣe make up fún lọ́wọ́ ní Làgàtà.
Ẹ wá ní ọmọ dúró díjọ́ birthday Mohbad, ẹ̀yin náà wá ń jubilate kí ọpẹ́ o, I can't wait. Why not now?
Why not? Why not even next month?
Wàá bímọ fún Mohbad.
Why not even next month that Mohbad will be 2 years?
Wàá bímọ fún Mohbad, wàá wá sọ pé wàá dúró díjọ́ birthday ẹ̀ kó tó reveal ẹ̀. No be juju be that. Ẹ ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ wá ń ṣe damage control, tẹ́ ń gbé àròjà, tẹ́ ń gbé zomo, tẹ́ ń gbé gbọ́n wá sórí platform yìí, tẹ́ ń parọ́ káàkiri pé fídíò kan, evidence kan wà lọ́wọ́ yín, ẹ ti send ẹ̀ sí bàbá, ẹ ti send ẹ̀ sí lọ́ọ̀yà. They came against that 3 seconds video, brother Lati. Tẹ́ bá rí gbogbo game tó play period tó gbé zomo jáde yẹn, kó wá parọ́ fún wa lórí bíbá ẹ̀. Ẹ wá náà ṣe voice over Olúwo ni wọ́n náà síbẹ̀.
Ṣé bàbá fúnra rẹ̀ jáde ni? Ẹbí bàbá fúnra rẹ̀ náà jáde.
Andy béèrè question kan, kọ́nà bá mi bless Andy. Andy béèrè pé Zomo, níjọ́ tí Mohbad kú, bàbá tó ṣe prayer ń bẹ̀ yẹn, who is the father? Who is it? Your father? Kò lè sọ̀rọ̀. Owó sí bẹ́ẹ̀ ìjọ tí mo Zomo, ìjọ tí Mohbad
Ó lóun ò rojú ẹ̀. Ó tẹ̀ ó lóun ò rojú pásítọ̀ yẹn dáadáa.
Ayé yín máa ta ni. Ẹ̀yin wá sọ fáwa pé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ justice, ti bẹ̀rẹ̀ justice for Mohbad, èmi gan tí personal ti ṣe ẹnu ẹni kan wọn, àwọn kan dẹ̀ ti mọ Zomo yẹn. Just me àti Dre Nation yẹn. Àníṣe ayé yín máa bàjẹ́ pẹ̀lú rọ, pẹ̀lú ẹni tó ń ran yín wá ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí. Àwọn mugun nìkan ló máa tẹ̀lé yín, àwa ò ní tẹ̀lé yín. Àdàbí tá a bá dúró lórí òtítọ́ nìkan ni. Ẹ̀yin ọmọ àtọ̀run rìn wá, ẹ wá dé, ẹ̀yin wá sọ pé àtẹ̀jẹ̀ tẹ́tẹ́tẹ́tẹ́ àní Mohbad I have told Naira Marley. Where did you tell Naira Marley? Ẹ gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ fúnra rẹ̀. Ẹ farabalẹ̀, kẹ́ dissect, kẹ́ gbọ́ dáadáa, kẹ́ read between the lines of what these people are doing. They are playing games. Ẹ̀yin wọn sọ fún yín pé Naija ló smart jù ni. Ìwọ kan wá níwọ̀ Jamaica kan, ẹni mi Jamaica ẹ tẹ́tẹ́tẹ́tẹ́, wọ́n ń sọ̀rọ̀ bí akáyín in very useless set of people. Ẹ fẹ́ gbé another distraction wá, a máa béèrè ọmọ tẹ sọpẹ́ bí yẹn, a fẹ́ rí àti báyìí ń ṣe kò mọ. Ẹ máa jẹ búrẹ́dì lọ́wọ́, ọ̀n dẹ́yìn lọ́wọ́. Ẹ ṣe gan jàre, brother, tẹ́yẹ ń dúró kí ẹ kí gbẹ́nu dákẹ́.
Bàbá dárí sẹ́, wọ́n jẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ni ti ready.
Làgàtà, ẹ jẹ́ kí wọ́n sọ kékeré yìí. Nígbà tí wọ́n ti gbé gbogbo distraction yìí jáde, Perkins bàbá yẹn kọ́lọ́n tí wọ́n máa bá mi dáàbò bò ó ní à ẹ má dá wọn lóhùn. Gbogbo ilé tó ń gbé wáyé, distraction náà wọ́n á ṣe. Wọ́n mọ̀ pé Mr. Yomi ti dé padà. Wọ́n dẹ̀ mọ̀ pé Mr. Yomi ní plan títí tiẹ̀. Wọ́n fẹ́ distract wa again ni àdẹ̀ ní fọ́ fún wọn, and that is exactly what they are trying to do. Nǹkan ṣe nìyẹn. So next person, please.
Ẹ má bínú, bọ́lá láti sórí ìwọ tó ń lo ẹ̀rí tó ń lò yẹn, mi mọ wá tó ṣe ń call me out ní comment section. Ó ti yẹ.
Tani?
Mi ò mọ ẹ rí, mi ò mo follow ẹ tó ń lo very ẹ kó dẹ̀ mú mi sí comment section. Mo ti ignore ọdẹ yín pù lọ.
Tani?
Ó ga o.
Pọ̀ kí o jẹ́ ká gbọ́ dáadáa.
Táàbù ti ṣe rí mi mọ ẹni náà rí.
Ṣé very show lady? Ẹ
Bẹ́ẹ̀ ni, ẹ very show lady ni. Abẹ́ ẹ̀gbọ́n ní ṣé mo yẹn náà yí àti mute. Kí ló ṣe ẹ́? Ṣé mo mọ ẹ rí ni? Tó bá bú mi, ṣé mo ní block yálà ya ẹ ni? Ṣé mo mọ ẹ rí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má di comment tá a máa kọ síra wa o. Yes, I am the one. Ah, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ má wá threatening àwọn èèyàn bíbá. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run. Èmi ò ń ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run. Ẹ̀yin moderator, take care of him. Kẹ́ bá ń po tíì fún un. Tó bá ti ṣe wèrè, kẹ́ bá ń po tíì fún ẹjọ́. Ah, a dẹ̀ tún ń kọ́ peace làwa ń ṣe ń bìbá yà, àwọ̀ ò báyàn jà o. Ẹ̀yin moderator, ẹ bá mi ṣe lálejò. Ẹ̀hẹ́n. So now, onílé tí ó ti sọ̀rọ̀, Ọlá Glory.
Àtúntò àjọ ṣe wọ́n jàre àwa o. Bẹ́ẹ̀ tí ó ti di yam scatter pepper jàre.
Ṣẹ́rí mi ní mi ṣẹ́rí mi ò ní mi ò gbọ́rọ̀ Yọ̀mí o. Nǹkan tèmi ń rí tí Yọ̀mí ò dẹ̀ tí ò dẹ̀ realize láti mọ̀ ni ipe àná àwọn ọlọ́pàá ò bá wa dá sí ṣé case yẹ ẹ̀ sọ̀rọ̀ sí yẹn. Ah, àwọn ọlọ́pàá lè arrest Sam Sodium, wọ́n lè arrest orí Arífá, wọ́n lè arrest Veron, wọ́n lè máa lé Westo. Kí ló dé tí wọn ò bá wa lé àwọn tó wà nínú case yìí gangan gangan gangan? Kí ló dé tí wọn ò bá wa lé àwọn tó wà nínú case kan investigate ariwo going to 2 years tá a ti ń pa? That's what I'm talking about.
Ó ti ṣàlàyé fún yín sìn, olórí ẹbí.
I agree with you, sir. You're right, sir.
Olórí ẹbí, mo ti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fún yín. It is plain and direct. Lagos State Police Command is compromised. But kò ń ṣàwọn lọ́rọ̀ represent gbogbo ọlọ́pàá Nàìjíríà. Tẹ bá fẹ́ ṣe justice, tẹ bá rí òótọ́ táwọn kan bá wà compromise, ṣé a ní àǹfààní àti tẹ̀síwájú àbá ni?
Mi a ní ó ti sọ tẹ́mi ní mi gbọ́ nǹkan tí mo sọ síwájú. Mo ní nǹkan tó sọ tó fẹ́ realize kan táwa ń sọ. Gbàgbé compromise, àwọn ọlọ́pàá ò ní interest lórí case rárá. Ẹ̀ bá gbé lọ Kàfàǹṣà, kẹ́ gbé lọ Kánò, kẹ́ gbé lọ Àbújá.
No, Mr. Yomi, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín based on nǹkan tí Mr. Lati ń sọ yẹn. Ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín. Lagos State, sir, wọ́n ní commissioner àbí wọ́n ní, sir? Ẹ má bínú, mo mọ̀ ọmọ kan ń béèrè ni o láti fi jẹ́ kí gbogbo wa mọ̀ ní, sir. Commissioner is working under who, sir? IG àbò ń work under tani, sir?
Under IG.
Alright, sir. Okay, tí IG bá wá rí wípé commissioner ò ṣe nǹkan tó yẹ kó ṣe, ṣé IG ní ẹ̀tọ́ láti dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní state yẹn àbí kò ní, sir?
Wọ́n ní.
Wọn ò bá wa dá sí case yẹn nìyẹn, sir.
Okay, now question tí màá béèrè padà lọ́wọ́ yín, between you and I, mo lè fẹ́ kẹ́ dáhùn pẹ̀lú òótọ́.
Yes, sir.
Torí Yomi, Yomi.
Ẹ jẹ́ sáré béèrè question yìí, olórí ẹbí. Ẹ jẹ́ sáré béèrè náà.
Ó kàn fi fún wa ní hope ni.
Ẹ jẹ́ sáré béèrè, mi ò fẹ́ sọ gbọ́, mi ì lè sọ̀rọ̀ tán. Mo kò fẹ́ béèrè lọ́wọ́
Ẹ, mi má sọ̀rọ̀ tán, nǹkan tí gbogbo wa ń rí tó ń play fún gbogbo wa.
Ẹ mọ̀, ẹ jẹ́ kí sáré béèrè question lọ́wọ́ onílé.
Ọ̀ya, béèrè.
Onílé.
Yes, sir.
Láàrin mi àti yín, which of us ló ti gbé complain? Ṣé àwọn until tí Lagos State Command commissioner bá ṣe àmúlùmálà látó lè fẹjọ́ sùn lókè? Nígbà tí a ti rí ohun tí Lagos State Command ṣe, ǹjẹ́ èmi àti yín ti fẹjọ́ lọ sùn lókè tí IG yẹn àti ìjà ti gbé gbèsè, àbí talẹ́rí tó ti gbé gbèsè tó ti lọ bẹ̀ lọ́fẹjọ́ sùn?
Bẹ́ẹ̀ni, sir.
Dey play.
Kò tí ì sí, sir, but èmi náà tún wá lè béèrè question kan pẹ̀lú bí tẹ́yìn náà gbé question lọ yẹn, sir.
Mo ti wà ókè pẹ̀lú béèrè yín, ìdáhùn yín yẹn kò tí ì sí.
Wà o.
Kò tí ì sí. No, ẹni sùúrù, ẹni sùúrù, ọlá glory.
Tó sọ fún wa ni wípé we will work towards it ló ń sọ à. Ṣé ká máa sọ wípé Commissioner of police ni.
Ó dà, ó dà, ẹ bá ń béèrè lọ́wọ́ Yomi. Níjọ́ tí Yomi lọ, ẹ bá ń béèrè lọ́wọ́ Yomi ní ìsìn àyíjọ tí Yomi lọ sọ́dọ̀ IG, IGP àbí ń bolẹ̀ lọ ní Èkó tẹ lọ tẹ tó fẹ́ pa ilé lórí lọ́dọ̀ IG.
AIG. Tọ́fẹ́ pa.
CP, commissioner.
Tọ́ ní kò fòkó nìṣó lé lórí, o ti rántí.
Èwo bẹ̀, ṣé IG àbí commissioner of
Ilé ta fẹ́ lọ fi ṣe protest tá a fi lọ sọ́dọ̀ CP.
Protest tó fi pè yín wá.
CP, commissioner of police.
Ẹ ṣe bẹ́ẹ̀ lọ ṣe meeting, ṣe bẹ́ẹ̀ ó ní nǹkan tọ́lọ́pàá sọ fún yín jọ yẹn. Ṣé kò yẹ kẹ́ ẹ bá débi tẹ́ ẹ dé yẹn kó tó di pé wọ́n ṣe nǹkan tó yẹ kán ṣe? Ẹ ti rìn, ẹ ti rìn gan, ẹ ti rìn gan, ẹ tún lọ kò wọ́n lójú. Still yet no action has not been taken up to date. Nǹkan tẹ́mi sọ fún ẹ pé wọn ò bá gbé lọ Kánò, kọ́ gbé lọ Àbújá, kọ́ gbé lọ Kàfàǹṣà, ẹ you dey play.
Nítorí Èmi láìkí bẹ́ẹ̀ ṣe ń fáyà yìí o, ó ń dùn bẹ́ẹ̀ mi nú.
Mr. Yomi, Mr. Yomi, Mr.
Irinṣẹ́ lẹ̀ ń jù yẹn.
Yomi.
Irinṣẹ́ lẹ̀ ń jù yẹn.
Mr. Yomi, lórí question tá à ń béèrè lọ, sir, a ní pé kò sí, èmi agree pé kò sí, but ẹ ṣá jẹ́ kí n bí, ǹjẹ́ ẹ ti ever gbọ́ wípé social media influencer or TikToker kan ṣe ọ̀rọ̀ sọ lórí social media rí tí wọ́n dẹ̀ invite ẹ̀ látàbújá tó dẹ̀ arrest ẹ̀? Ṣe ti gbọ́ rí? Ó ti ṣẹlẹ̀ rí àbí kò ti ṣẹlẹ̀ rí, sir?
Ẹ tó bá jẹ́ pé ó sọ̀rọ̀ sí police force.
Yes.
Wọ́n lè
Tọ́ dẹ̀ pé tọ́ dẹ̀ nìkan arrest ẹ̀, òun náà ni mò ń sọ, tọ́ dẹ̀ arrest ẹ̀.
Ẹ Nítorí pé ọlọ́pàá tá à ń sọ ìgangan general ọlọ́pàá tá à ń sọ.
Agbé wọlé padà.
Ṣé gbogbo ọ̀rọ̀ tá ti wá ń sọ látijọ́ ọjọ́ ìtẹ́yìn bá ní kẹ́ ẹ ka iye ọjọ́ tẹ́ ti ṣí live tẹ́ ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí, uncountable, mi rò pé lè rántí mọ́. Tolórí ẹbí bá ní kò ń kà gbogbo ọ̀rọ̀ tán ti wá ń sọ lórí case yìí látijọ́ ọjọ́ yìí, kò tí ì dókè.
Àti pé Ẹ máa gbọ́, Gbogbo lẹ́tà tí Yomi Fábíyì kọ, ìkìlọ̀ èsì ayọ̀ wo la gbọ́n bẹ̀ gan ládùúrú wàhálà tí Yomi gangan fúnra ẹ̀ tó fira ẹ̀ ṣe?
Testing, testing.
Ok, ẹ jẹ́ n sàwọn èsì tá a mú jáde ń bẹ̀.
Gbogbo ó dán.
Mr. Yomi.
Jẹ́ n sàwọn èsì tá a mú jáde ń bẹ̀.
Mr.
Tó o bá ti arrest ẹ̀, ó dán mi ò ẹ̀sìn tó mú jáde tí ò wúlò.
Yomi, hold on. Ẹ hold on, ẹ hold on,
Tó arrest èèyàn kankan, wọ́n arrest àwọn èèyàn kan ni.
Olórí ẹbí.
Sáà.
Ṣé máa tó ṣẹlẹ̀? Ṣe rí gbogbo ń tẹ́ sọ tó nílé sọ, táwọn èèyàn ti ń sọ ká tó dé bíbà yìí, wàláì kò sí tó jẹ́ rọ́mbẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
And as a Nigeria, as a concerned citizen, at this point, tọrọ yìí sì wà níbi tó wà yìí, ohun tó yẹ ká sọ náà là ń sọ yẹn pé gbogbo àwọn ọlọ́pàá wọn fail wa, most especially Lagos State Police Command.
Why tí Yomi, ok, expander, inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀. Why tí Yomi wá ń pàǹpà àwọn ọlọ́pàá? Why tó ń protect àwọn ọlọ́pàá?
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, torí àwọn ẹni kan, hold on, ta ló ń hò?
Ta princess.
Now, ṣe rí, torí ẹ̀ mo ṣe ní pé kán hold on náà. Ṣe rí, wàláì gbogbo ń tẹ́ sọ kò sí rọ́ńbẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ yẹ ká máa sọ náà là ń sọ yẹn pé wọ́n fail wa woefully, ṣe gẹ́tẹ̀ bọ́. Nǹkan kan ṣo tí Mr. Obi ń try láti sọ ni pé tí gbogbo àwọn náà dẹ̀ máa agree sí pé bàbá ẹ bá mi parí òwe, gbogbo ẹni tó bá mọ̀ ń bí ẹni tí mọ́tò bá gbá
Kọ́ ló máa mú nọ́mbà.
Nǹkan máa mú nọ́mbà.
Mọ́tò náà máa fi gbé lọ ibi tán ti máa tọ́jú ẹ̀.
Onílé ló pass. Ẹni tí mọ́tò bá gbá, mọ́tò náà ló máa padà gbé. Ẹni tí mọ́tò bá pa, mọ́tò náà ló máa padà gbé. Òun lọ̀rọ̀ tí Mr. Yomi sọ. Ṣẹ́rí bí tá a wà yìí, anything that has to do with crime, murder, ọlọ́pàá ni. Báwọn tó wá wá ń díẹ̀ tó bá ti gbàbọ̀dè, tó ti ṣàbòsí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ mọ̀ pé tẹ́fọ́n bá balẹ̀ lẹ́pọ̀n, ṣe mọ̀ pé kò gbọdọ̀ dàtẹ́wọ́ bù. Lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, á fi sùúrù lé kúrò ní kò wá máa fọ wórókùn ara ẹ̀. Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, a máa wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àyọkù lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbàbọ̀dè yẹn, à á pariwo wọn síta. Bá ṣe ń pariwo wọn síta yìí, àwọn ọ̀gá wọn rí, wọ́n rí, kì í ṣe pé wọ́n rí. They saw it, they knew ọmọ everything. Àwa gbé ẹ̀yin ẹ ṣe bí ẹgbẹ́ rí wa àti kanlẹ̀kùn yín àti dé. Àwa fẹ́ wo ohun tẹ́yìn náà wá fẹ́ ṣe. Ibi tọ́rọ̀ yẹn dé nìyẹn sí.
All right, ẹ ṣe.
Ariwo tí àjọ máa pa báyìí, olórí ẹbí, òun ni èmi ò ní láti gọ sẹ́yìn kankan. Tẹ bá ti ń pariwo Lagos State Police Command, tẹ bá ti ń pariwo òun, àwọn ibi tí ẹ̀bọ̀dé ti wá nìyẹn. Òun ló máa jẹ́ káwọn ọlọ́pàá òkè, because tá a bá ń sọ pé ọlọ́pàá òṣèré kankan lórí case Mohbad, àwọn tó wà lókè ọmọ pé by law, Lagos State Police Command ni governor gbéṣẹ́ yẹn fún, because state.